Èmi Adéyẹyè, mo padà dọ́ba.
Adéyẹyè.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Adéyẹyè.
Ah, bàbá mi.
Kí ló dé tó jí adé mi gbé?
Ẹ má bínú kábíyèsí, adé yìí wù mí ni, ó wù mí kí n dádé.
O bá wá ní sùúrù. Orí tó máa dádé láyé, inú agolodẹni tí ń yọ wá. Ọrùn tó máa wojú gbàrà ìlẹ̀kẹ̀, inú agolodẹni tí yọ wá. Ìdí tí ó lo mọ́sáàjì aṣọ bàtí kò ná yanranyanran, inú agolodẹni tí ń yọ wá. Torí bá porí ẹ lórí adé, dandan ni wàá dádé láyé. Ojú ló ń kán bòjì, òun ń bọ̀ abẹ́ tó bá pẹ́ tó bá yá. Elédùà ni kò bẹ̀ kó porí ẹ lórí adé, ìwọ náà padà dádé. Má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ ṣé bàbá mi.
Má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ ṣé bàbá mi.
Mo fìlà rẹ kó ṣòlé.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede. Ọba yẹjẹ́ ẹ̀ ò ṣe má balẹ̀ yín jẹ́ o. Tipátipá dandangbọ̀n ẹ̀dá ò lè fi ṣayé. Tọrọ òun àfipá mú fipá pani ni. Bíbòjì bá sì mẹ̀dọ̀ bó pẹ́ bóyá. Pẹ̀lú sùúrù òrùn ń padà bọ̀ níbòjì. Orí ló ń pọ́n lákànní kò gbà gidi. Kágbéjẹ́ forí ní ká lè sinmi láyé o. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede. Ẹ̀dá làyàn mọ́ láyé. Ojú ọlẹ́dá wa ń kán kọjá kádàrá o. Iṣẹ́ bọ́ ní ṣoògùn níṣà gidi. Pàṣẹ wáyé pa ó ṣe wà lá ó ṣe wà o. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede. Ọba yẹjẹ́ ẹ̀ ò ṣe má balẹ̀ yín jẹ́ o. Béèyàn ń ṣe kìràkìtà ṣe dààmú títí. Kò sọ pé kórìí ẹ̀ ó dìta pé sí i láwùjọ. Èdùmàrè nìkan ló mẹ́rin tó kọ́ ọmọ. Kágbélé ayé dẹni à ń wárí fún. Ẹni tó lùwà bá fi dídùn ọsàn lé lọ́wọ́. Nìkan ló mú dídùn ọsàn láyé yìí o. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede. Ọba yẹjẹ́ ẹ̀ ò ṣe má balẹ̀ yín jẹ́ o. Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede.
Ẹ rí i pé ẹ̀sùn tẹ́rẹ́tẹ́rẹ́ ní dìbò òjò pàápàá sì dúdú rẹ̀ gẹ̀dẹ̀. Ní tá a bá ṣe lánàá, ọ̀rọ̀ ọ̀tàn ní dàlẹ́ ní. Ní tá a bá ṣe lé ní ọ̀rọ̀ ọ̀tàn ní ó dàbọ̀ dọ̀la. Ní tá a ṣe lánàá òun ló dọ̀rọ̀ ọ̀tàn yìí o. Ṣebí Adégòkè bàbá àtàwọn Adébọ̀wálé, òun ló torí ogun tó fi ogun jíjà tó fọba dọ́rẹ̀, tó ní kọ́ọ̀rẹ́ òun kọjọba bí bọ́ bá dòní kí ọba kó sún kan tọ̀dọ̀ tòun òní ọ̀nà rẹ̀ yìí o, àbẹ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, gbogbo atótónu wa pátá ìdílé Adébọ̀wálé lọ́ba kan. Tó bá wá dìgbà míì, ọba ó máa kẹ̀yìn.
Olóyè, n ò gbọ́ ń tẹ́ wí dáadáa.
Ìdílé Adébọ̀wálé ní òjọba, tó bá dìgbà míì ẹ̀yìn ó máa jẹ.
Lọ tí ṣojú ara ẹ̀.
N tẹ́ ń sọ ní ìsìn ni pé ọba ọkàn mi mọ́, òun lọ́ba kan.
Ẹ̀kan náà nìyí.
Kò mà dáa kí ọ̀dà owó mà dá yẹn o.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní mo gbọ́dọ̀ gbìyànjú kí n yíká gbogbo ilé olóyè. Ìyìn ọ̀dà owó lọ́dà mi. Ẹ̀yin olóyè, ẹ dákun torí Ọlọ́run, ọ̀dà mo gbà bẹ́ẹ̀ ṣe wí. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́rọ̀ bá rú ni lójú àbílẹ̀ léèrè. Ṣebí nítorí kí ntọ́ bá rú wa lójú ká lè mọ̀ ẹni àwọn bàbá wo ṣe wà ń bí. Àbólúwa wa wo olùkọ́ yìí. Ẹ dákun ẹjọ́ òbí falẹ́rè.
Ọmọọba, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò rújú débi táàbí falẹ́rè ọ̀rọ̀. Ọjọ́ kìíní àná Tádégòkè bàbá Adébọ̀wálé tó ní kán yọ̀ǹda ọba fún wọn, tá a ní ká bí falẹ́rè, ó ní ká mọ̀ wulẹ̀ bí falẹ́rè pé kí lábọ̀rọ̀ bí fa òun yọ̀ǹda fún ọ tọkàntọkàn. Òní yìí náà ló ti wá pé kí wá wà bọ̀rọ̀ máa wá bí falẹ́rè, ọ̀rọ̀ ti yanjú ara ẹ̀.
Bàbá olóyè, àìtí ẹ̀ dífá mọyọ̀ lọ́bẹ̀ torí ẹnu ẹni mọyọ̀ lọ́bẹ̀ ju fa ilé ẹni lọ. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ yóò rújú mọ́, ó ti fojú hàn torí ọ̀rọ̀ bàtàbàtà bàtà ń ló pa tábàlà bàtà ńgbà tí tábà dá bàtà tán la wá ń sọ bàtàbàtà. Ẹjẹ́ àfọgbọ́n ṣe o. Ká bàtà ó má bàa bá ń tó ti dáa jẹ.
Ẹ dákun ẹ jẹ́ náà jáde. Ẹ bàtàbàtà ọ̀rọ̀ tábà ń ṣe wá wọnú ọ̀rọ̀ gidi tá à ń sọ yìí.
Ẹ̀yin ọmọọba méjèèjì,
ẹ má jà fi jà ṣe.
Ìjàbò.
Ṣe rí ká ṣakẹ́kẹ́ ogún, ká bu àbàjá ọgbọ̀n, ṣebí torí ẹwà ara yìí náà ni gbogbo ìgbìyànjú ẹ̀yin méjèèjì lórí ìlú yìí kílù yìí lè tẹ̀síwájú ni. Ẹ má wàá jẹ́ ká fìjà bàjẹ́, ẹ̀dí àfìfẹ́ ṣe é kílù yìí kó lè tẹ̀síwájú.
Bàbá mi, ìyá mi, ìjà kẹ, kí ni a fẹ́ fìjà ṣe? Ọ̀rẹ́ lèmi rẹ̀ látilẹ̀, báwọn bàbá wa náà ṣe jọ rẹ̀, bàbá ńlá bàbá wa ọ̀rẹ́ ni wọ́n. Ẹ rí ọ̀rọ̀ àná náà ló wá ṣẹlẹ̀ lónìí. Mo mọ bí wọn ó ti bọ́rẹ́ mi sọ̀rọ̀ nítorí ọ̀rọ̀ tó délẹ̀ yìí, ìtàn tó ti wà ńlẹ̀ ni. Nígbà tó yẹ kí bàbá mi jọba, torí ogun tó fẹ́ lọ ló fi ní kí bàbá rẹ̀ jọba. Pé bó bá dòní yóò kan ọ̀dọ̀ wa. Òní ọ̀hún ló dé yìí. Bóyá ọ̀rẹ́ mi ò rántí, wọ́n mú wọlé, à á ṣàlàyé ní tòbínúbí fúnra wa. Ìjà kẹ.
Ọ̀bùn ẹ̀mẹ́ náà lówó bọ́ ṣe káàkiri ilé àwọn wèrè tọrọ wá di bàtàbàtà tó wá di àbàtà tí wọ́n wá ń sọ bàtàbàtà lẹ́nu, ìwọ àti ta lọ̀rẹ́.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ fi sùúrù sí o, ẹ já fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pa àmúkúrú pẹ̀lẹ́ o.
Ẹgbẹ́ ní tán mo dé pẹ̀lẹ́pẹ̀lẹ́ yín wo ńgbà tí rèé gbowó lọ́wọ́ rẹ̀ ẹ wá ní bá ṣe bàtà.
Ìtàn ní
ìtàn wèrè kò sójú mi.
Kò sójú rẹ̀.
Wọn sì ń bẹ̀ ń gbà wọ́n pàtàn.
Ẹ̀gbọ́n ọmọdé ò bá sì bá tàn yọ bá rọ̀bá ọṣà bá rọ̀bá.
Wọn bá kankan, wọn bá kankan.
Ọ̀rẹ́ mi wá gbọ́ o. Ṣé o mọ̀ pé ẹni tó bá pé ará àjọ òun ò gbọ́n, ó bú ìyá rẹ̀ àti bàbá rẹ̀ mọ́ o.
Yéè! Bàbá rẹ̀ mo bú.
Bàbá ńlá bàbá.
Ọ̀dà ọ̀dà ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀. Orí lẹ́lẹ́lẹ́dí àkọ́kọ́ tó máa sọ́ọ̀tì kẹ́yìn gédégédé, tó máa sọ́ọ̀tì kẹ́yìn gédégédé, ọ̀dàjẹ́gbó, ọ̀dàjẹ́tọ́, ọ̀dàjẹ́gbó, ọ̀dàjẹ́tọ́, ọ̀dàjẹ́wọ̀, ọ̀dàjẹ́wọ̀, òní tẹ́, òní tí, òní tẹ́jú lẹ̀ mọ́lẹ̀. Àwọn aláyé ọ̀bọ̀ ṣé o, àwọn afẹ́fẹ́ níyẹ ọ̀bọ̀ ṣé o, àwọn ẹlẹ́gẹ́ ọ̀bọ̀ ṣé o, àwọn ẹlẹ́gẹ́ ẹlẹ́gẹ́lẹ́gẹ́ ìṣẹ́gẹ̀ wọ́n ọ̀bọ̀ ṣé o, ọ̀tẹlẹ̀ ìpẹ́. Ìlú ò ní bàjẹ́ lórí ẹ̀, ìlú ò ní bàjẹ́ lórí ẹ̀, ẹgbẹ́ ìyẹn gbà á.
Àdúgbò wa náà.
Ẹ̀yin aládé àkọ́kọ́.
Yóò ju ọ ṣe. Àyè mọ́mọ́ alágẹmọ lábẹ́ ewé. A kì í mọ́mọ́ ọ̀rọ̀ gidigba lálẹ́ odò. Tabaníkà mọ́mọ́ alágẹmọ lábẹ́ ewé ayé bírabíra adéwé abẹ́wé lọ. Tabaníkà mọ́mọ́ ọ̀rọ̀ gidigba lálẹ́ odò adodò àsàn lọ. Ẹnìkan kì í mú ọmọ lọ́rọ̀ láàrin ìlú torí pé ó ti dọmọ lọ́rọ̀. Iná rọrọ ní sàwọ́jú ọlá, oòrùn yàrá ní sàwọ́jú ọ̀sán, ìkàǹkàrà kàkà ní sàwọ́ èyí olókun, ojú kàǹkàrà kàkà kiri bi ojú rẹ̀ rí bi. Àṣẹ ìfẹ́ jà lókè wọ́n ṣe ara wọn wéréké wéréké àdìbá fún àgbò girimọ̀yà níjọ́ tí wọ́n lè tẹ̀kú nífà àgbò girimọ̀yà ìwọ lọ tẹ̀kú nífà o ọ̀nì máa kúkú àjọ. Ọ̀nì máa kúkú àjọ àtẹ mèlèmèlè mẹ́sà tẹ̀bí ẹni tẹ̀yẹ ẹsẹ̀ tó wá fi tẹ̀lú wa lónìí ire ló jẹ.
Bẹ̀rù bàjọba ìlú oníkùkan.
Ẹ̀yẹ ẹ̀ṣọ́ yóò dà fún yín o.
Ẹ ní bá wọn kúkú ọ̀wọ̀wọ̀.
Àṣẹ.
Ó yẹ nàró. Ní báyìí àwọn aráàlú Kájọlà wọ́n ní Olúgbọ́n mi ò ní gbọ́n, Olúgbọ́n mi ti gbọ́n, ó ti solé agbọ́nmọ́rí. Àrẹ̀sà mi tán ní òní yè, àrẹ̀sà mi ti yè, mo ti fi gí yeye sọ́gbà. Òròmọdìyẹ tán ní òní dàgbà, mo dí akúkọ gàgàrà, mo fẹ́ máa jí wọn lójú oorun. Ẹ bọ́ sílùú, ẹ dàtọmọdé tàgbà láàmú, wọn ò gbọdọ̀ lójú oorun. Ẹ pa kúkúrú, ẹ pa gúngùn. Bẹ́ẹ̀ ni mi tó bá níta ló rọ yín, ẹ ní Adéyẹyè ni.
Adéyẹyè o! Pẹ̀lẹ́pẹ̀lẹ́ kúndé bí òwú, ìwọ́n pọ̀npọ̀, àwọn pọ̀npọ̀, ó tó bẹ̀rẹ̀ òwú.
Bẹ́ẹ̀ ni wọ́n ti tọ́ka nírù mọ́lẹ̀, dandan ní káríjẹ ejò. Wọ́n ti tà kéèké lọ́rùn ẹsẹ̀, dandan ní káríjẹ ẹranko burúkú àfàyàfà hábígá gbòǹgbò. Ó yá, ẹ bọ́ sí gbòòrò.
Olúwa mi, ẹ ti gbé ohun tí mọ̀mọ́ jẹ́ dé. Ṣé gbígbóná náà ni wọ́n fẹ́ ni? Àbí tútù? Àbọ́lọ́bọ̀? Níbo ni ká ti mú, níbo ni ká ti bẹ̀rẹ̀ olúwa mi?
Ẹ mú níbi tó bá ti wọ̀nyí. Ibi ọwọ́ yín bá ti tẹ̀, ibẹ̀ ni ẹ ti mú.
Tí ń túmọ̀ sí pé ojú ọ̀run òun kókó, ìsàlọ̀sà òun gbòǹgbò, adífá fún Ṣàngó ọmọ jàmájẹ̀bi ẹni. Bí Ṣàngó bá ṣe ibi ṣeré, wọn á ní bàbá ẹsẹ̀ èyí táwọn bá ṣe lónìí, ó dà ṣe gbé ní bàbá.
Ọ̀dọ́mọkùnrin ẹlẹ́yà ọ̀dọ́mọkùnrin gẹ̀rẹ́ wọ́n dọ̀ pàṣẹ ní àbàtì àlàpàtì àgbọ̀dọ̀ wọlé wọ́n tẹ́lẹ̀ pé ní bá wọ́lù ọ̀dọ̀ ọ̀rọ̀ alákẹ́jì.
Ojú ọ̀run òní kókó, ìsàlọ̀sà òní gbòǹgbò. Ajá fún Ṣàngó ọmọ jàmájẹ̀bi ẹni.
Ẹ ní sinmi, ẹ ní sùn, ẹ ti fi ọlọ́rọ̀ rí oorun wẹ̀ ẹ lójú oorun.
Kò sí wákàtí ẹnu mọ́, ẹni tádé kọ̀nà ń gbádé fún, ẹni tó yẹ tọ́ sí ló ń joyè, gbogbo ìtọ́ ń ṣe ìyàlẹ̀ lásán ni.
Ìyàlẹ̀ àbí kí ńlá ọ̀rọ̀ yìí mà ti kúrò lọ́rọ̀ ẹnu lásán, ó ti di ọ̀rọ̀ ogun àti oògùn. Bọ́ ọba désàlẹ̀ àbà lásán, ó rò pé ṣojú ọ̀rọ̀ ọba yìí lọ ni.
Ètò ìwọ̀n kan ṣe Adébọ̀wálé ó ti jẹ́ ilé iná, ẹni tí ní ọ̀bà wa dùn sí kó forí sọlẹ̀.
Kó forí sọlẹ̀,
kó forí sọlẹ̀.
Ikú náà ta gbogbo yín. Ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ olúwa mi. Àyámẹ́kọ̀ọ́ mi o. Adéyẹyè. Ẹnìkan sọ tí gbogbo òlú wárí fún.
Kábíyèsí o, inú ní bàbá jẹ ẹrù jẹjẹ ní ìlẹ̀. Ewúrẹ́ lẹ́yìn ọmọ yọdẹ, àgùntàn lẹ́yìn ọmọ yẹ̀yẹ́ tó bẹ̀rẹ̀ láti ọmọ yẹrin ẹ̀ mọ yọlúwa mi lọ́kọ̀ọ̀kan lẹ́kùn tán. Ẹ ní kú kẹ̀, ẹ̀yin kíní wọ́nran wọ́nran nìkan bí èkó ọ̀yì.
Alágbára tó bá ń ṣagbára lọ lọ́nà àìtọ́ tó lágbára o, aṣubú gbẹ̀yìn abáyé lọ ni. Àjẹbí bàgbà tó ń kógun jàlú, dáná ọ̀tẹ̀ tó ń dáná ogun, tòrótòró tìjàtìjà, fìtínà tìjà tìná.
Ọlọ́gbọ́n yóò ní gbogbo kóta kókó mi sẹ́tí aṣọ àwọn ọ̀mọ̀ràn yóò ní mọ́rẹ̀ ìpẹ̀lẹ̀ alárìnà kan yóò ní débi ọ̀rọ̀ ti pẹ́ èyàn tó fi tọ́jú wà ní sẹ́yìn yóò kú ẹ̀dùn ẹ̀mẹ́ yóò tó bá gbèsè kan ẹ̀ẹ́dẹ́gbẹ̀ tó bá.
Alẹ́ yín.
Tantani olórí lábẹ́ ta olórí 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 ẹ̀kọ́ tí yóò lọ olórí ikú ni yóò ní lọ.
Irọ́ ni, irọ́ ni, ó lè lọ. Ó pa ó pa mí. Irọ́ ni.
Ẹ gbọ́, kí ló dé? Yéè! Ọdún tọ̀.
Kábíyèsí.
Kí lè? Ọjà ọjà kí lè wá kù? Ẹyọ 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 lára rẹ.
Kábíyèsí kò ṣe yọ.
Kò ṣe yọ.
Kò ṣe yọ.
Ó dẹ́yìn.
Kábíyèsí ó yọ lódì kejì ni.
Ó yọ lódì kejì.
Yọ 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 wò.
Ó yá ilé Fátọ́lá ẹ mọ̀ gbé lọ, ẹ mọ̀ gbé lọ.
Ẹ ra o.
Adéyẹyè.
Ọmọ yìí ò gbọdọ̀ kú o.
Adéyẹyè ló ṣe lẹ́yìn. Olórí.
Yé kábíyèsí.
Bóòlù ẹ ti ṣe, bóòlù ẹ ti rìn.
Kábíyèsí.
Ibo l'Adéyẹyè ti pàdé yín tó fi dì báyìí?
Ọpẹ́lọpẹ́ ọmọ yìí. Bí ìbá ṣe pé ọdún tó ń bẹ pẹ̀lú wa ni, ohun tó ṣẹlẹ̀ sí ọdún tó yìí mi ni ìbá ṣẹlẹ̀ sí. Mo kàn ń gbọ́ olórí ò gbọ́dọ̀ lọ.
Olórí.
Ẹni pa ẹ̀pọ̀ olórí. Bẹ́ẹ̀ mo ń gbọ́.
Ìbọn
Ìbọn gbàrà, ìbọn gbọ́dà, ìbọn. Mo ní nǹkan dé, wàhálà dé. Ẹ wo, ọmọ yìí ò gbọdọ̀ kú.
Ìwọ ló fẹ́ pa.
Èmi ló fẹ́ pa.
Ìwọ ládéyẹyè fẹ́ pa.
Ẹ wo, ọmọ yìí ò gbọdọ̀ kú.
Ọ̀yá.
Ọgbọ́dọ̀ pé ọmọ yìí òun ní pa o.
Ẹ wọlé àgbo. Ẹ wọlé àgbo, ìwọ náà lọ́ọ́ máa gbó. Lọ́ọ́ máa gbó lọ fún ọmọ rẹ lágbo.
Ó dà.
Lọ́ọ́ máa gbó. Adéyẹyè. Bí ti ń dìjà rẹ o, à ń jẹ̀kuru kó tán, ó tún gbọ̀nwọ́ rẹ̀ sínú àwo. Bọ́bá yá, wọn ò pè mọ́ tó ń dé. Ìgbà wo nìjà ò ní dé báyìí? Kọ̀nàkọ̀nà ṣetán tó fẹ́ nẹ́yẹ ẹ̀gá. Ìjà ò tí ì dé, ìjà ń bọ̀.
Ẹ wò mí, ọba tó jẹ tìlú rojú, orúkọ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú tòrò, orúkọ ò ní parẹ́ nù ìwé ìtàn. Ẹ wò mí, ẹ ṣe ṣe sùúrù, ẹ jẹ̀bùrẹ́. Èyí tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ní lọ́la o. Ẹ ṣe jẹ́ àṣẹ tó dáa kí ẹ lè mọ rírì sọ lẹ́yìn wa. Ẹ̀yin ẹ wò mí, ẹ̀jọ̀gùn omi, ẹ̀jọ̀gùn ó sinmi.
Kí n jogun omi.
Bẹ́ẹ̀ni.
Kí n jogun ó sinmi.
Àfàlẹ́ lè bẹ̀yìn.
Alálẹ̀ bò. Nígbà tí ẹ rẹ́ mi jẹ tán, tẹ́ ẹ sì tún fi hàn mí, ẹ wá ní kí n jogun omi. Ẹ má jẹ́ ń tàn yín, ogun kankan ò lè mí, bẹ́ẹ̀ kò sì lè sinmi. A ṣẹ̀ bẹ̀rẹ̀ ogun ni, a ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjà ni. Bẹ́ẹ̀ ni, ó dijọ́ tí àkekèé bá kú, kíru rẹ̀ ò tó lélẹ̀, àfi tí ẹ bá fi ẹ̀tọ́ mi lé mi lọ́wọ́, lẹ́ẹ̀tọ́ sinmi láàrin ìlú yìí.
Ẹ̀tọ́ báwo? Àtijọba náà bẹ́ẹ̀ sì ní àjẹwọ̀ lóye ọba. Bọ́ba kan ò bá kú,
ikán ò gbọ́dọ̀ jẹ́.
Sùúrù lẹ́ni o, àgbà tó bá ní sùúrù ohun gbogbo ló ní.
Bọ́ba kan ò bá kú, ìkan ò gbọ́dọ̀ jẹ́. Bí ò bá kú ẹ pàdánù, kẹ́ ẹ lè fẹ̀tọ́ mi lé mi lọ́wọ́.
Ẹnìkan kì í ro kúrò ọba.
Àìrókúrò orí adé.
Ẹ̀yin ẹgbẹ́nu sọ, èmi ro kúrò, kódà kì í ṣe pé mo ro kúrò gan, wọ́n pa bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Owó wo owó wo owó wo padà ẹ padà, ọ̀rọ̀ yìí pọ̀ jù.
Ẹ̀ǹdẹ̀ ẹ̀ǹdẹ̀ ẹ̀yin ọ̀ṣọ́.
Ẹ ṣe ń bọ̀ àfàrọ̀ àfàrọ̀.
Alágbára tó bá ń ṣagbára lọ.
Kọ́ máa dà fún yín láyé.
Tó lágbára o, aṣubú gbẹ̀yìn abáyé lọ ni.
Ẹ jèrè. Èmi yín ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Bó ń gbèsè wọn bá gbẹ̀mí yọ gbẹ̀mí.
Ọkọ̀ kọjá ìjọba nílẹ̀ bàbá bàbá gbogbo bá bẹ̀bẹ̀ gbọ́ bàbá bẹ̀gbọ́n ní kúnlẹ̀ gbogbo nílé ká. Ìbá tẹ̀síwájú ọmọ alágbẹ̀dẹ ní ìbá jẹ́ mi bá fi lọ́wọ́ ni mo ṣeun, bí mi ò fi lọ́wọ́ ni mo ṣeun. Fínàfínà fínà ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ ọ̀pá gbà lẹ́yìn olè. Ariwo gè lórí ẹni jẹ̀bi. Ìtàkùn tó ní kẹ́ni má gòkè àlọ́ ńkọ́. Tòun tẹ ẹ jẹ kísà níyà. Ẹ tẹ ẹ jẹ́ lọ.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan.
Àgọ́ àlàmú kágò kí n tó wọlé o, onílé ìyá àgọ́, gbogbo ẹ̀yin rúmọlẹ̀ tẹ́ ń bẹ ń bí àgọ́, èyí tí n bá ṣe léni kò gbọdọ̀ hun mi, torí inú kì bí babaláwo kó fi ajá bọ ifá, inú kì bí adáhùn ṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ odò, a kì bínú ọmọdé láti náà bọlé, a kì bínú àlámù ká ti náà bẹ sògiri, a kì bínú alápàǹdẹ̀dẹ̀ ká ti náà bojú Olódùmarè. Ọ̀rọ̀ mi dàṣe gbé. Adébọ̀wálé tìlú Kájọlà yìí àti gbogbo àwọn àwòrò ṣàṣà tọmọdé tìlú Kájọlà, obìnrin ọkùnrin àtàrúgbó bẹ̀, òṣò olóyin o, wọ́n rán mi sí ọ. Mo ní wọn ò fẹ́ wá, wọn ní dandan àfi kí n wá fún ọ jẹ. Mo ní hà kì í so oúnjẹ rẹ. Ọba Adébọ̀wálé ní ntọ́ fẹ́ jẹnu pé wọ́n lọ béèrè fún, ó ní fún ọ jẹ. Ìyún níyọ̀, bọ́ọ̀bá ti gbà á, ò gbọ́dọ̀ hun mí o, àwọn ni kò lọ fi bí.
Alágbára tó bá ń ṣagbára lọ lọ́nà àìsàn tó ń lágbára o, aṣubú gbẹ̀yìn abáyé lọ.
Ọ̀kárí ọbínú gbà, ó ṣe bínú kọlù wọn nù.
Alágbára tó bá ń ṣagbára lọ lọ́nà àìtọ́ tó ń lágbára o, aṣubú
Ó ti bẹ̀rẹ̀ bínú,
àjẹbí má gbà tó ń
ó ti paná ojú kan tí yín bá yín, ẹ̀yin olórí ibú wọn wọ̀nyí.
dáná tó ń dáná.
Ọ̀wọ́n rí onílé ló máa rí àjèjì ò mẹ́sẹ̀ bẹ̀, àjèjì kan fòru wọ̀lú.
Ìyá mi alóyin lóhùn, ọ̀wà làǹgúlú òòṣà tí ń fojú òòṣà gbolẹ̀. Èyí ti rí ẹ̀fọ́ yánrin rèé tẹ́ ń pè lẹ́fọ̀ọ́ òdù. Kí ló dé?
Abọ́ rẹ̀.
Mo jẹ́ gbèdégbèjọ bí 16 ọwọ́ ọ̀fà.
Iná ti jó lọ́fun amọ̀kòkò.
Ẹ sáwò.
Èkuru ti fẹ́ tẹ̀yìn ní fàǹfà.
Èèwọ̀.
Wọ́n ti gbé ìwọ̀ wọlé òrìṣà.
Èèwọ̀ wọlé òrìṣà. Tàǹdàrú rẹ̀ wò, ará ayé àbẹ̀rù ọ̀run.
Ará ayé ni, àmọ́ kí omi tó ru kọjá afárá, kí àjànàkú tó gòkè odò, ṣe ni kẹ́ ẹ ṣàtúnṣe.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ṣàngó ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ pọ̀jẹ̀. Ọ̀págilá ọ̀págilágilá. Ńjọ́ tí oró bá pàdé orò lọ́nà, ńjọ́ náà ni orò ó gbé orò mi torótoró. Tó bá kọ̀ lógì, àáfọ̀ ní kọ̀rọ̀. Ọ̀tàgbàǹtagbà ọ̀tàgbàǹtagbà ló dé tàgbàǹgbà tó tì gbàǹgbà. Ó ní kí ló níta gbangba fẹ́ ṣe, nítorí níta gbangba lè ṣe pọ̀. Èmi àbọ̀ rẹ̀ ọmọ alẹ́ bí oṣù, mo sáwọ alára rí tí mo mú kété bọ̀, mo sáwọ ajérò rí mo má fira bọ̀, àfira mọ́ mọ́ bọ̀ rẹ̀ ń. Èmi àkàrà jẹ̀ṣà sẹ́nu fukọ̀fukọ̀ jóòyàn. Ẹ mẹ́ni tẹ́ ẹ kú.
Ìgbà rúmọlẹ̀ ojú kọ̀tún, ìgbà rúmọlẹ̀ ojú kò sí. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ o, tẹ́ ẹ jẹ́ kójú mi rójọ́ òní. Mo dúpẹ́ lọ́wọ́ ìgbà rúmọlẹ̀ ojú kò sí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tó láyé tẹ́ ẹ mú mi rọ́jọ́ òní. Ọba aláyé fẹ́ sùn, ká mọ́tò ju oorun lójú kú báyìí o. Tó dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin onílẹ̀.
Èèwọ̀ má dánwò, bórí bá dánwò ìwé àlọ́.
Òòṣà olóyin, kí ni kíní ọ̀hún tí ń bẹ nígbó tí tó ń dún mọ̀rú mọ̀rú mọ́ ni?
Ojú òde lásán ló ní, ò ní tinú. Bẹ́ẹ̀ sì ni ojú inú ríran ju tòde lọ. Ikú dẹ̀dẹ̀ ìgbèrè bó o sùn lọ lórí odòkú.
Kò síkú bí wọn ò rí kú, kò síkú tí òró ní mọ́lé.
Lójú kò ríran.
Olódùmarè, mo mọ̀ dúpẹ́, mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin igba orúmọlẹ̀. Òòṣà olóyin, mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Àbójúwà àbójúkọ mọ̀nà kọyẹ̀rì, òrìṣà tí ń gbénú ilé tí ń bológbò lẹ́rù. Mo dúpẹ́ o, mo dúpẹ́.
Torí ọ̀yà lẹlẹ́dùà ṣe ṣẹ̀dá èésún, torí ará ilé ládániwáyé ṣe dára oko. Bàbá wa ní kò ní jù báyìí lọ, tó jù báyìí lọ ńkọ́?
Kò lè jù báyìí lọ, bó sì jù báyìí lọ, kò sí ohun tó bàjẹ́ ń bẹ̀. Èmi kọ́ lẹni àkọ́kọ́ tí ó kọ́ fẹ̀mí rẹ̀ lélẹ̀ fẹ́ni tí ń fún lóúnjẹ. Bí mi bá ṣe ohun tí mo ṣe lọ́jọ́ òun, bólórí bá ṣe bẹ́ẹ̀, bó bá ṣẹlẹ̀ ń lọ, ṣé jíjẹ mímu ò ní bí mi ni? Yóò bí mi.
Kú àròjinlẹ̀, kú àkínṣe, kó ṣe ṣé kò ṣàdùn ibi tí tẹ́lẹ̀ mọ́.
Ara tèmi mọ̀ ti dá. Bí kì bá ṣe kábíyèsí tán ní ijó tọ́run kí n tó padà ní. Ẹ ti rí mi láàfin, ara ti mú kan.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́.
Kí ló wá rí jẹ?
Bẹ̀rù bàjọba ìlú òní.
Mímọ nú o. Ìyàwó ìyàwó ọ̀rẹ́ mi, a kú oríire. Ọjọ́ náà bá a láyé.
Àṣẹ. Àṣẹ, ṣé mo dúpẹ́. Ṣé wàá rí lágbára Ọlọ́run ọba, ẹ̀yin méjèèjì náà ẹ̀ ní pẹ́ mi ilé ọkọ yín.
Àṣẹ o. Tó ṣe ẹgbẹ́ mi ṣe wà ní bàbá mi ti so mi kí ló dé.
Ẹ gbà mí o.
Nǹkan dé wáyé, nǹkan máa dé o, ọ̀rọ̀ ọ̀dà pààyàn dákà, ohun ọba fẹ́ lọ́ba fẹ́, ohun ọmọ fẹ́ lọ́mọ fẹ́, ọ̀rọ̀ rèé o.
Ẹ wo, èmi náà fojú kéré wa o, nítorí pàwà gan fúnra wa àkéré inú ayé. Àmọ́ mo fẹ́ ká ṣe bí ìwọ̀n ikú ni wọ́n tẹ́, nítorí bí ọwọ́ ikú bá ṣe tó òun ló ṣe fi ń bojú.
Èyí kì í ṣe ọ̀rọ̀ tèmi, bóyá kí n lẹ́ni kì í ṣe ọ̀rọ̀ tiwa. Ìnáwó ògì àdùbí ìnáwó gbogbo wa ni. Bàbá ní ká ṣe bá a ṣe mọ, kò sígbà tó wà ní sọ wá lórúkọ.
Ẹ dákun, irú orúkọ wo gan-an ni wọ́n fẹ́ fún wa?
Wọ́n á ní àwa ọ̀rẹ́ àdámá lè ṣe.
Ẹ wò ó, sẹ́rí ẹkúfẹ́ gbogbo ẹ̀ náà kẹ́ lè.
Nǹkan ti ṣẹlẹ̀ o.
Lọ náà.
Tàbá tiẹ̀ dábàá ẹ wò, nǹkan ti ṣẹlẹ̀ o.
Kí ni ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó ń gbà bí owó ojú omi? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ó fẹ́ owó ojú omi lẹ̀, wọ́n ti gbé ìyàwó rẹ̀ lọ o.
Ìyàwó
Ìyàwó òkè táwọn retí ni.
Ayé mi o, ẹ dákun, orí mi dà.
Ó wà lọ́rùn rẹ̀.
Lọ́rùn mi. Tọ̀dọ̀ yín kọ́. Ẹ lọ́wọ́ àwa náà. Kí lọ́wọ́ tún dúró sí ẹ̀sọ́ bẹ́ẹ̀ ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Wọ́n kí wọn o. Àdùbí. Wọ́n kí wọn o. Wọ́n kí wọn o.
Ẹ pẹ̀lẹ́ o, mo máa rẹ̀ já lọ́gùn. Ẹ ṣe ní rí, ẹ ṣe ní rí. Ẹ jọ ẹ wojú tèmi dáadáa o. Ẹ kàn wò mí, ẹ tún mi wò dáadáa. Èmi sọmọlé olóòṣà o.
Bẹ́ẹ̀ni.
Ìtọ́mọlé olóòṣà o. Kí wọ́n ló fẹ́ fa òòṣà olóyin àti ìyàwó tèmi papọ̀ tí obìnrin tí òòṣà olóyin ọmọ gbé ìyàwó tèmi? Kí ló fà wọ́n pọ̀? Kí ló dà wọ́n pọ̀? Bó náà ti dà nǹkan pọ̀ gan.
Ẹ mú mọ́ra. Kò kọ́ dandan kéèyàn jọ ọmọ ilé òòṣà olóyin kó tó di wípé yóò gbẹ̀ni tó bá wù ú. Bó sì ti rí nígbà ayé ìwáṣẹ̀ nu, nígbà tí ó bá gbéyàn níbikíbi tó bá ti wù ní ó gbéyàn, tó bá sì ti dẹ̀yìn ọdún tán yóò dá obìnrin tó bá gbé yóò dá padà.
Kò bàjẹ́. Ṣèbọ́là náà lọ́dún.
Bẹ́ẹ̀.
Ọ̀la kọ́ o, ó sì dòṣù òṣùpá mẹ́ta ló kù.
Òṣùpá mélòó?
Òṣùpá mélòó?
Òṣùpá mẹ́ta, ó dẹ̀yìn òṣùpá mẹ́ta.
Kí lẹ ń sọ? Sọ́wọ́n lè tẹ́ ń sọ jáde lẹ́nu ni. Òṣùpá mẹ́ta ni kí ni kù? Ṣé ẹ̀yin ò rí gbọ́ ni? Àbẹ́ wọn sọ létí yín ara ni? Wípé mo ti para lé, mo ti pe ará oko, mo ti pe èrò ọjà, mo ti fi lé pọtí, mo fọ̀nà òrùka. Wípé mo fẹ́ ṣègbéyàwó ńjọ́ márùn lónìí. Ìyàwó tí mo wá fẹ́ ṣe, òṣà lónìí wá gbé wá ló dé oṣù mẹ́ta. Ṣé ẹ fẹ́ bọ́jú ẹ̀yẹ mi jẹ ni?
Dùnà níwọ̀ tó yẹ kó o mọ ijó jàgé ní yòdò.
Pé kí ni?
Tó yẹ tó ṣe wípé tìdùnnú tìdùnnú ló yẹ kó o sọ fáwọn èèyàn wípé òòṣà olóyin o, ó gbéyàwó tó fẹ́ fẹ́ o, tó ṣe pé mẹ́ta ọba dé padà tí wọ́n dá obìnrin ẹ̀ padà, ó ti dolówó tó ti là tí gbogbo nǹkan ó ti rọ̀ṣọ̀ mú fún ọ. Bẹ́ẹ̀ni.
Ọ̀dà ṣe mọ̀ pé àwọn àgbàlagbà máa sọ pé ìfẹ́ ọ̀sàgbà mo bọ̀.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ mi èyí mi ọ̀fẹ́ kò tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀.
Ẹ dá nǹkan wá padà.
Kò tẹ́ mi lọ́rùn, kò tẹ́ mi lọ́rùn. Ẹ jẹ́ kí òòṣà olóyin, ẹ jẹ́ kó bọ́ sáàrin ìlú, kó lọ gbéyàwó ọba, àbí kó lọ gbéyàwó òjòyè, àbí kó lọ gbéyàwó àwọn lẹ́kànlẹ́kàn tí ń bẹ láàrin ìlú, kó fi ìyàwó tọ̀dọ̀ mi lẹ̀, kó fi ìyàwó tọ̀dọ̀ mi lẹ̀.
Ìyàwó ọjọ́ mẹ́ta ẹ̀ ni.
Wọ́n gbójú rẹ sọ. Ọmọ ìwọ yóò mọ̀ọ́rẹ́. Àwọn tí òòṣà yóò inú wọn ò dùn sí.
gbéyàwó lọ́dẹ wọn,
Ẹni tó bá sì wù ní gbé.
Ó ṣe wá jẹ́ ìyàwó tiẹ̀.
Ẹ tó wù nù.
Ẹ tó wù nù. Ẹ tó wù nù.
Kò sọgbọ́n kan tó lè dá sí o. Àyè fọwọ́ gbígbẹ máàtè àtè ọmọ onítìmọ́ ọ́ ní sùúrù dìgbà tí ó gbé lẹ̀ de.
Èmi á lọ ní sùúrù.
Ààrẹ ò máa yá, kò máa gbádùn.
Ẹ mọ̀ mí dáadáa ni o. Ẹ mọ̀ mí dáadáa ni. Mo rò pé mo ṣe débi tẹ́ pè mí tẹ́ ní à igi àdùbí, mo rò pé ẹ mú ọkọ̀ mi délẹ̀délẹ̀ ni. Ẹ foríkì mi kún o. Ẹ foríkì mi kún o. Tẹ́ ẹ bá ń gbọ́ igi àdùbí olóòṣà Mọ̀lété, ọmọ bí yàrá lè kú kú, bí bàbá lè bá lè lọ kó máa lọ. Èmi náà ń pè bẹ́ẹ̀, mo dájú gan o. Mo ya wèrè gan gidi mo dájú gan o.
Àdùbí kọ́ ni.
Ẹ mọ̀ pè mí ládùbí lásán, igi àdùbí olóòṣà Mọ̀lété, ọmọ bí yàrá lè kú kú, bí bàbá lè bá lè lọ kó lọ. Mo ya wèrè gan o.
Ṣé báwọn bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ni bí wọ́n bá lè lọ kí wọ́n lọ? Ṣé òòṣà olóyin wá jẹ́ ní téèyàn ó halẹ̀ mọ́ bẹ́ẹ̀?
Ẹ gbọ́, àtòṣe olóyin àtàbọ̀ rẹ̀ kò sẹ́ni tí ò ní padà lọ o. Níbi tá a kọsẹ̀ sí o, kò sí tí ò ní padà lọ o. Mo ya wèrè gan o. Ẹ jẹ́ kí n kìlọ̀ fún yín, ẹ̀yin ni onígbọ̀wọ́ òòṣà, ẹ jẹ́ kí n rán yín sóòṣà o. Tó bá jẹ́ pé òòṣà ó lé títí bí ń gbọ́rọ̀ sọ̀rọ̀ mi yé yín, tẹ́yìn tẹ́yìn sì jó onígbọ̀wọ́ òòṣà, tẹ́ ẹ jẹ́ abọ́ rẹ̀ òòṣà tí wọn ò kangi mọ́ yín létí, tẹ́ ẹ gbé etí kan wá látọ̀run. Bẹ́ẹ̀ni ṣe wà tí bá fi ń bínú, èmi ò wojú ẹnì kankan mọ́ o. Èmi ò wojú ẹnì kankan mọ́ o.
Ló ṣàlù.
Ẹ gbọ́, ẹ jẹ́ kó sọ mọ́ Láàrin èmi àti ẹ̀ já ẹsẹ̀ bẹ̀rẹ̀ ni.
Ìyá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ẹ̀yin kò mú jà wá tì, èmi ní ọ̀bọ̀ yìí, èmi mọ̀ sọ́dọ̀ fún yín. Ṣé ọ̀pá yẹn ni? Kò sí tí ń lè ṣe lórí ìyàwó mi. Tẹ́ bá ń gbọ́ ògì àdúgbò ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi bóde.
Àwọn olóyin jà. Ẹ wo ẹ ṣàtúnṣe, ẹ ṣàtúnṣe.
Abẹ́ ẹ̀ máa wo ilé ìtọ́ dàbí àwọn orin wọn yìí. Wọ́n ń bọ́ bọ́ ṣeré, ọ̀bọ láwọn òun yìí, wọ́n fa wọ́n tiẹ̀ wọ́n fi ṣe lùrí. Tó ń sọ wọ́n ń dájọ́ ọjọ́ àgàdá ń dájọ́ ọjà. Bẹ́ẹ̀yàn bá pamọ́ gbọ́dọ̀ tí ọba fúnjà èso ó ṣe ẹ̀rẹ̀ náà wò. Wọ́n dà wà lálẹ́. Òòṣà olóyin wájú òòṣà tí wọ́n bá ṣeré bẹ́ẹ̀. Ẹ gbìyànjú wò.
Rọ́lákẹ́ olólùfẹ́ mi, ojú rẹ̀ rí
Ó bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀. Fún wọn nìkan ni.
Kíndìnrín rẹ̀ gan-an àfi kó fọ́ orí olúwa rẹ̀ dànù.
Ọlẹ́ fọ́ ọ̀sẹ̀.
N ò ní pẹ́ máa roko mọ́.
Mọ̀ wá pẹ́ kó o tó dọ́dọ̀ wa o. Mọ̀ pẹ́ o.
Mo ti máa sọ fún ọ bí n bá ti ń roko báwọn, kí lágbẹ̀ ń ṣe lóko tí ọmọ dòru láti wálé àfi tí ọba ju ti ẹgbẹ́ rẹ wà.
Ìwọ ò tiẹ̀ lè jíṣu wa. Iṣu tó wí nǹkan jẹ́ kí n rántí. Ṣọ́ ò gbàgbé pé mo rán ọ níṣu? Báwa mú iṣu bọ̀ ọ́ látòkò.
Ẹ̀yẹ kọ́ mọ̀ kó kéré ní dọ́là lè ṣe ṣe bí su omi. Ẹbí bá ti ń toko ń bọ̀ mú ṣùbọ̀.
Mo gbàgbé o. Mo rán ọ lẹ́fọ̀ọ́ ìbòlò. Ẹ̀fọ́ ìbòlò mo ní kó mú lẹ́yìn náà bọ̀.
Ọkọ tìyàwó.
Bí n bá ń toko bọ̀ máa tún bọ̀ fẹ́ bọ̀.
Ọkọ tì.
Orí ìgbẹ́.
Bóòlù wa ẹ̀jẹ̀ kó kalẹ̀ wọn.
Ìbàbí àwa nu.
Kó láyọ̀.
Àwa nu. Àwa nu. Ẹ má sọ fún mi pé ẹ ti mọ gbáradì.
A ti gbáradì jù.
Kódà gbogbo olú ti mọ̀ pé gbogbo ń kàn sí.
Àwọn ti mọ̀.
Ìgbéyàwó ògè.
Ọ̀dà kò sí wàhálà.
Àmọ́ ọ̀ ń sẹ̀ mí o.
Kí ló ṣe?
Ń ṣe nǹkan kan.
Bí ọ̀ ń sẹ̀ mí.
Kí ló ṣe fún bàbá ọkọ rẹ?
Ń ṣe nǹkan kan fún wọn, ẹgbẹ́ kí n mo ṣe bàbá ọkọ mi.
Mo ebi mo ní kó bá mi wá kan ní àwọn ọ̀rẹ́ rẹ.
Èyí ló ń pèlè fún
A lè wo gbogbo ẹ̀pọ̀ ńjọ́ náà.
Ká kúkú pa méjì pọ̀. Ẹ mú tàṣí, ẹ jẹ́ àdàbí ọgbọ́n báyìí, ẹ jẹ́ kí òun wọlé náà. Só ti yé yín, bọ́ bá wọlé, bàbá wa tọ́jú rẹ̀, bá bọ̀ yó, bàbá bọ̀ yó, àwọn ará ilé wọn ò ní mọ̀gbà tí wọ́n mú kan wá tí wọ́n mú wá. Ọjọ́ ọ̀sán ilẹ̀ yẹn mú kan.
Bẹ́ẹ̀ni, bọ́sọ̀ bá ní sèyí ó gbà.
Ẹ Ìgè, ṣe ẹ ti ẹ̀ rí ṣe rí bàbá ọkọ mi tẹ́ ń wé, wọn ì tí ì ṣe tán, ojú bàbá ọkọ mi ṣì wà lóde.
Wọ́n ti ṣe tán lórí ọ̀tá.
Àwọn tá a ti ṣe tán. A ti ṣe tán. Kí àwọn ń dó mú.
Ẹ mọ tí ó ṣẹlẹ̀, ẹ̀yin ẹ wọnú ilé lọ, ó yẹ yín, mo ní sọ àtẹ̀pọ̀ lé.
Ìyẹn náà dáa.
Ẹ fi yọ̀ díẹ̀ sí po.
Ó dà bá Ayọ̀ǹda.
Ìyẹn náà dáa.
Èmi fẹ́ sin òun
lọ. Ayọ̀ǹda. Ẹ mọ̀ pẹ́ o.
Ó dàbọ̀.
Rọ́lákẹ́ Rọ́lákẹ́.
Ó dàbọ̀, ẹ ṣé o.
Ó ti kó kò fọ́ rẹ̀
Mi lè fún wọn.
Ige. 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 Ah ah. Ó ṣe wá ronú lọ tó tó yìí. Kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan rẹpẹtẹ.
Má má fi ronú ṣeré ẹ léṣe. Látẹ̀kùn ta ti ń pe Ige Ige.
Ẹ má bínú.
Kí ló wá ń rò tó tó yìí?
Ẹ kò sí wàhálà, kò sí nǹkan kan. Mo kàn jókòó ń tèmi náà ni.
O ò jókòó ń tiẹ̀ o. Ẹ̀mẹ́ta la pè gèm bíbá tó dáhùn.
Ẹ má bínú.
Wò ó, ó máa mọ́kàn ni o, ó máa mọ́kàn ni. Ẹni tó ń torí ẹ̀ ronú yìí, òṣùpá mẹ́ta tán dá, ó kó òṣùpá kan báyìí tó máa dé bá wa. Àtẹnimẹ́ni kò ta tánà má nà.
Dátìní mi ní ọba tátà náà máa nà èyí òun ẹgbẹ́ kan lèyí ń wà. Ẹ dákun, ibo ni kí n ti mú ìrònú mi ná? Ńbẹ̀ ni mo ronú. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Ẹ dákun, ṣé títí tẹ́ ẹ pé mo dájọ́ ìyàwó sọ́nà ọjọ́ náà kò ní kí n rò ní, àbí pé mo tẹ́ lọ́wọ́ onílé, mo tẹ́ lọ́wọ́ àlejò, mo tẹ́ lọ́wọ́ àwọn aráàlú àtàwọn àlejò tá a pè é. Ṣé ti ìyàwó tí mo rí gbé kalẹ̀ lọ́jọ́ ìyàwó mi ṣé ni kí n mọ́ ọdún nílé lórí? Tẹ́ fi ń béèrè lọ́wọ́ mi pé mo ronú, sọ̀rọ̀ mi wàá jẹ́ ọmọ ronú.
Ìgè Àdùbí ọ̀rẹ́ mi, Ìgè, sórí bá a bá rẹ́ni tí ń sáré kó mọ̀ tẹ́, ọjọ́ tó ní tọ̀hún bá ti tẹ́, irú kó mọ̀ kú ní ọ̀nà ọ̀sà o. Sórí ìjókòó tó jókòó yìí yóò mú àwọn aráàlú mọ́ rò wípé pẹ̀lú gbogbo fílẹ́ńgé fílẹ́ńgé wọn ṣe bóun lọ ti ń ká gógó yìí.
Bẹ́ẹ̀ni, wọ́n á ní kò tán
Ìjókòó yìí ò sí nǹkan kan o. Bó o bá máa gbọ́ tèmi, ńṣe ń bá ní kó o jẹ́ abọ́sígbòrò kájà yí orí wa. Ọlákẹ́rẹ́ dé bá wa kó sì bá ọ lálàáfíà, ìyẹn gan-an ló jà jù.
Ọ̀tọ̀ ọ̀ràn wọn tán ọ̀rẹ́ àfi òkúkú tààfin àfi ní tarẹ̀ bí ẹ bá sì ń tọ́ mi ìní tanra mi.
Kí ló tún wí lẹ́nu?
Ẹ dákun, ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ṣé aya mi tó wà níbi tó wà ń, ẹ dákun, ṣé wọ́n mọ̀ fún olóúnjẹ lọ́hùn ni àbí wọn ò fún olóúnjẹ kankan?
Ìròyìn fi tó wa létí pé ó ń jẹun.
Ẹ wọ́n ń jẹun, wọ́n ní kódà ó ń ṣe gbogbo ohun tó bá fẹ́ ṣe.
Ọ̀dà o, ayé tèmi o, ta ni ń bá mi di lọ́hùn o, sáwọn aráàlú ni àbóṣà? Ìbéèrè wọn lé sí, ó ti yé mi.
Òbí wo wá.
Ọ̀rọ̀ bá pèsè jẹ́ kó sí wàhálà ẹ̀, ọ̀rọ̀ yín ti yé mi. Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Ìjà tẹ̀lé o. Tọ̀. Ige. Ige.
Ẹ wò, ọdún ọdún yìí yàtọ̀, ọdún ọdún yìí.
Kábíyèsí o. Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun ẹ̀yin olóyè.
A kò palẹ̀ mọ́ o.
A kò palẹ̀ mọ́ ọdún olóyè. Yóò bá wa láyé, yóò bá wa láàyè. Ẹ àwa nífẹ̀ẹ́ lè ṣàṣe.
Àṣẹ.
Ẹ àmọ́ ọdún mọ́dún ni. Kódà ọdún ọdún yóò dùn, yóò lárinrin.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Àwọn èèyàn ti ń palẹ̀ mọ́dọọdún olóyin ọdún yìí o.
Àwọn àgbọn ti ń róye.
Ẹ ti ń róye.
Àti róye kábíyèsí.
Àti irú yìí yóò dùn kọjá bá a ṣe rò. Ẹ tiẹ̀ dákun kábíyèsí, àwọn wo ló tún ti kó ogun eléyìí wá báyìí?
Eléyìí lẹ rí, ẹ̀rù tí ń bẹ lágbàlá bíbá. Ṣe rí àwọn òkè ọ̀la, àwọn ni wọ́n gbé tiwájú wa.
Eléyìí á ò ṣe dáadáa.
Ẹ̀rọ gẹ̀dẹ̀ yìí wọ́n ti kónú rẹ̀ lọ ságbàlá o, àwọn tí lákẹ̀lẹ́ ni wọ́n kó wá.
Aṣọ ọmọ.
Àwọn ọ̀dúndùn ni wọ́n wá nílé yìí, àwọn àjòjì ilẹ̀ apẹ̀rùwà. Àgbà tó pẹ̀rùwà kọ́ máa wulẹ̀ bínú bó pẹ́ títí wọ́n roko létí ọlọ́pàá. Wọ́n ní ewúrẹ́ òróúnjẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òróúnjẹ lẹ́sẹ̀ yàrá. Lọ́mọ àríyé pé ara kàrá lẹ́jọ́ yìí.
Bẹ́ẹ̀ni kábíyèsí o.
Àwọn tí ẹ̀ ráwọ̀ yẹn, wọ́n ń fọ̀rọ̀ lu àìṣeré. Tí wọ́n bá ti gbórúkọ yín báyìí, kò sí tí wọ́n bá ní lọ́wọ́ báyìí, wọ́n á rẹ̀ pa àwọn ọmọdé lu yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi ṣeré.
Kábíyèsí, ní ti àwọn obìnrin, wọ́n ti ṣèpàdé, wọ́n dẹ̀ ti fẹnu ẹ̀ kò wípé lórí aṣọ tá a fẹ́ mú, wọ́n ní kó lè délé kó lè dòko pé àdìrẹ ní ká mú kí gbogbo wa lè náwó nú ẹ̀.
Ẹ ṣe yẹn dáadáa.
Àmọ́ ìyálóde, ẹ wá ṣe àmójútó rẹ̀ dáadáa o. Gbogbo yòówù tẹ́ ẹ bá fẹ́ mú, ẹ jẹ́ kó mọ̀ lálábọ́dé kí àtìlé àtòkò kó lè kárí.
Ó dà bẹ́ẹ̀ kábíyèsí.
Àbí kò dàbá?
Ó dà bẹ́ẹ̀ kábíyèsí, ó dà bẹ́ẹ̀ kábíyèsí. Ẹ̀yin kábíyèsí, àwọn ọlọ́dẹ wọ́n rí mi, wọ́n wá ní ṣé kí ọdún olóyin kó kù bí ọrún káwọn tó bẹ̀ sí máa lọ pa ẹran.
Ẹ má jò rí bẹ́ẹ̀ o, nítorí ọdún olóyin tá a ṣe lọ́dún yìí, odindi ọjọ́ 7 gbáko là á fi ṣe. Ẹ̀ẹ̀kan tètè mọ ọkọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Àbí bá ń kọ́.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ẹ̀yin ọmọdé ìdá ẹ wá kẹ́rù wọlé.
Ẹ kẹ́rù wọlé. Ẹ kẹ́rù wọlé.
Ibi táwọn Lọ ni ẹ kọ́ lọ.
kábíyèsí o. Kábíyèsí o yàtọ̀.
Ẹ ṣeun. Àkó ọdún àkóyè àwọn èèyàn ti múra lẹ̀ lọ́dún ọdún.
Àwọn àjèjì kan máa wọ̀lú wá.
Láti ibo?
Látọ̀dọ̀ bàbá wa Adéyẹyè, wọ́n ní á kí kábíyèsí, wọ́n lẹ́mìí wọ́n gún o, wọ́n ní á kí wọ́n kú palẹ̀mọ́ tọdún olóyin, wọ́n lè kú òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn náà ó fọhùn bí ọmọ èèyàn.
Bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀bùn ní bẹ́ẹ̀ gbà lọ́wọ́ ẹgbà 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 ẹ ṣé.
Wúrà olówó iyebíye rèé. Táwa lẹni ọ̀hún tó fi irú ẹ̀bùn bàǹtàbàǹtà báyìí ta mí lọ́rẹ.
Wọ́n ní láti ọ̀dọ̀ bàbá wa Adéyẹyè ni.
Adéyẹyè.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Adéyẹyè kan náà. Adéyẹyè mọ̀ ṣeun tó jọ mí lójú. Ọ̀rọ̀ rẹ̀ ti yé mi. Nítorí wọ́n ní àgbà tí ò fẹ́ jà ni mò ń pariwo láti ta wọlé.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
A jẹ́ wípé kò sógun mọ́, kò sọ̀tẹ̀ mọ́ náà. Adéyẹyè ti sinmi ogun. Ó wá di dandan kémi náà kó gbogbo ìbọn kí n kó dàsájà. Nítorí èèyàn ò ní fi irú ẹ̀bùn báyìí ta ni lọ́rẹ kó tún mọ́ wá lérí ogun.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Adéyẹyè fún mi lébo tó kẹ́, ó di dandan kémi náà fún lébo tòrò. Àfínjú wọ tó dájú la fẹ́ mọ́ fúnra wa jẹ́nu. Ẹnu kí ránṣẹ́ sí ni kò yọjú sí mi wípé kò sógun mọ́, kò sọ̀tẹ̀ mọ́. Ẹ ṣeun, ẹ gbéra.
Kábíyèsí.
Bẹ̀rù bàjọba ìlú oníkùkan, túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú àgẹ̀rẹ̀.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ jèrè.
Lóògùn ọ̀fẹ́ o. Àwọn ni wọ́n látàfin.
Ẹ̀ǹdẹ̀ ẹ gbọ́.
Bàbá wa o, kábíyèsí ló ní kẹ́ yọjú sí àwọn ní ààfin.
Kí wọ́n pọ́dé, kí ni wọ́n ní mo ṣe?
Bàbá, a ò mọ, ọkàn ní kẹ́ yọjú sáwọn láàfin ni o.
Kò burú, ẹ máa lọ, ẹ wí fún orí adé pé àìbóníṣẹ́rìn mò ń bọ̀.
Bàbá.
Bàbá o.
Olúwa mi, ọ̀rọ̀ yìí máa mú fura lọ́wọ́.
Bí ajá bá wa ń dá agbádá iná tí àmọ̀tẹ́kùn tí òun wẹ̀wù jàǹtì ẹ̀, ẹ kì í ẹ mú.
Ara bẹ́ẹ̀ kọ́ ló rẹ̀ ibi ìtòlẹ̀ kọ́ olúwa mi o.
Wọ́n ní ọpẹ́ ní pẹ́ ní sáyé, àwo wọn lóde ìmúlú.
Bẹ́ẹ̀ni.
Iyì ní fúnni níyì, àwo wọn lóde iyì. Àdífá fún ìpéǹpéjú tó fọwọ́ ara rẹ̀ dóre nù. Èmi dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore. Àà, èmi nìkan tán ládùúgbò ẹ̀bùn bàǹtàbàǹtà báwọn, mo mọ̀ ọ́ lóore o.
Kábíyèsí o, ẹ má jẹ́ kí ọpẹ́ yín ọ̀pọ̀. Èmi ò mà torí ọpẹ́ òní sóore, nítorí ọ̀la ni.
Síbẹ̀síbẹ̀ mo kò báyìí àmọ́ lápèjúwe.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, ọjọ́ ti pẹ́ láti mọ̀jẹ̀sín ni adé ti ń wù mí dé. Ń bá dé sùn, bẹ́ẹ̀ mo sì ń bá dé jí.
Adéyẹyè, Kí ló dé tó jí adé mi gbé?
Bàbá mi. Ẹ má bínú kábíyèsí, adé yìí wù mí ni, ó wù mí kí n dádé.
Ò bá wá ní sùúrù, orí tó máa dádé láyé inú agolo dẹni tí ń yọ wá, ọrùn tó máa wojú gbàrà ìlẹ̀kẹ̀ inú agolo dẹni tí ń yọ wá.
Àmọ́ síbẹ̀síbẹ̀ èmi ni adéhùn kò mú adániwáyé. Nítorí ìdí èyí ni mo ṣe gbé ẹ̀bùn bàǹtàbàǹtà yìí wá wípé kí aáwọ̀ tí ń bẹ láàrin èmi yín kó lè dópin, àti pé kálàáfíà lè jọba láàrin ìdílé ọba méjèèjì. Ìdínà olúwa mi.
Ọ̀kàrẹ̀, orí adé ó gbé ọ.
Kábíyèsí.
Àwọn onílẹ̀ ó sì tì ọ́ lẹ́yìn.
Àṣẹ.
Á gbó, á fọwọ́ pawó, á sì fèrègì jóbi.
Àṣẹ. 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 Àṣẹ.
Ẹ lágbára àwọn onílẹ̀, lágbára Olódùmarè, orí adé lórí rẹ̀ yóò padà kàn án náà ni.
Àṣẹ. Àṣẹ.
Orí béèyàn bá gẹṣin nínú mi, onítọ̀hún ò ní kọsẹ̀ nírú ọjọ́ òní.
Kábíyèsí.
Èmi nínú mi dùn jù. Oore tá a bá ṣe fájá ní gbé.
Bẹ́ẹ̀ni.
Oore tá a ṣe fágbọ̀n, agbọ̀n ó jó dànù. Ṣùgbọ́n wọ́n ní bá a bá ṣoore fọ́mọ ọlọ́rọ̀ lẹ́sẹ̀ ìgbèjì, bá a bá dáàrin ìlú, àgbẹ̀sán rè.
Bẹ́ẹ̀ni.
Ìdínú tèmi ṣe mọ́ lóore. Ṣó o wá rí bó ṣe wà yìí? Oore lolódùmarè ní ká mọ́ fi sun re.
Bẹ́ẹ̀ni.
Èmi náà wá ṣetán láti fi oore san oore tó o ṣe fún mi.
Kábíyèsí o.
Ọ̀rẹ́ mi, mo fẹ́ kó o ronú. Wo gbogbo ohun tí bá ń dùn ọ́ tó ń wọ̀n ọ́ lọ́kàn, tó o rò pé mo lè ṣe fún ọ, tó wà níkàáwọ́ mi tí mo lè ṣe, sọ fún mi kí n ṣe fún ọ. Ẹ wò mí wò, ó ṣeé ṣe kí n tí mo wí fún ọ yìí ó lè bọ́ ọ lójijì. Mo tún fún ọ níjọ́ 2 sí 3 kó o fi rò. Tó o bá fẹ́ kí n ṣe, wá sọ fún mi, wọ́n ṣe fún ọ.
Kábíyèsí, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ máa retí àbọ̀ mi.
O ṣeun.
Ẹ ṣeun. Kábíyèsí o.
Ọ̀rẹ́ mi.
Kábíyèsí o.
O ṣeun.
Kábíyèsí o.
O ṣeun o.
Kábíyèsí o.
O ṣeun o.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́.
Olódùmarè, kò mọ̀ sẹ́ni tó bá òkè ò lè yí padà.
Ìlú oníkùkan túlẹ̀túlẹ̀ ẹ ò ṣe má tú gbàgede. Ọba yẹjẹ ẹ ò ṣe má balẹ̀ níjẹ́ o.
Ẹ wá o.
Ibo ló dà?
Ibo ló dà? Tó ń lọ tiẹ̀ tá ń lọ tiwa. Ojú ọ̀run táyà fò láì fapá kan kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, kí ló ṣẹlẹ̀?
Mo fi bí ó ń béèrè.
Ọbàjẹ́ gangan ni o. Ìbàjẹ́ ń bẹ lára rẹ. Olówó rẹ̀ rán ọ́nṣẹ́, olówó wa rán ọ́nṣẹ́, wa ń béèrè lọ́wọ́ mi pé bọ́lọ́dà. Má dandan kú dánwò kó má fara kásá.
Olórí ẹrú, jẹ́ àfi wọ́n lè jẹ́ àmà bá tiwa lọ.
Èyí ò jẹun tó ní làákàyè. Ọkàn mi ń wí fún mi pé wọ́n ń lọ ṣe jàǹbá ni.
Ọgọ.
Yìí sì ní jẹun lọ.
Ọ̀dà náà wọ́n á ké bẹ́ẹ̀ lójú ẹ̀rí. Àṣà ò ní wọlé kókó lé àwọn òjò onígbọ̀n máa parò. Làwọn ọlọ́wọ́ síwájú tani ibẹ̀ wọ́n tani jẹun dájá jù. Ọ̀ọ́ni jẹun yó. Ọ̀ọ́ni jẹun yó. Àlọ́ ní jẹun yó. Ọ̀ọ́ni jẹun yó.
Dáná ọ̀tẹ̀ tó ń dáná ogun.
Ìwọ ọdún tán.
Tòrótòró tìjàtìjà.
Ńgbò ló wá sọra rẹ̀ dàgbọ́n tó dúró torótoró.
Ó kàkà kékun má jẹ́
Ó tún wá sọra rẹ̀ dà kéèké tó dùbúlẹ̀ tìjàtìjà. Èyí tani tó ránṣẹ́? Ṣe àbí nígbà wo ló wá sọra rẹ̀ dobìnrin tọrọ ìtọ́nu rẹ̀ bọ̀rọ̀? Ṣé mo ránṣẹ́ ta rán ọ? Gbẹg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 bẹ ẹnu jákujáku sọ̀hún. Òkú gbẹ. Ṣé wo mọ̀ pé bí wọ́n bá porí ajá wọn porí ìkòkò tí wọ́n ìṣẹ́ ni? Àti dúró ná, ajá bí ogún lè mọ́gbọ̀n ni. Bó o bá lè nẹni méjì wọ́n fún mẹ́ta fún ọ. Bó o bá dá mẹ́ta mú wọn sọ di mẹ́rin àti márùn.
Àti pé bó lẹ̀fọ́n tiẹ̀ ṣe rí gan, mélòó lára ẹ̀fọn rẹ tó sọra rẹ dòmíràn? Ká tiẹ̀ wá gbà pé ó wá lágbára ọ̀hún. Ẹ bó o bá lọ ṣe ẹni ẹlẹ́ni léṣe, ṣé o mọ̀ pé bọ́n bá ti ń porí rẹ̀ wọ́n mọ̀ porí ọba aládé ni? Wọ́n pè mí múràn. Ó ṣe ọ́ pi ògìdájí. Ìjọ mo bá rí ọ tó bá tún sán tó tún sánrú aṣọ bẹ́ẹ̀ ṣòro. Sórí tí èyí jẹ́ kádìyẹ tọ̀ ẹ wọ́n fi wọ́n níjọ́ ọ̀hún. Ìdọ̀bálẹ̀ iṣẹ́ wa níta jẹ là ń wá. Ndé bọ́dọ̀ ẹ̀dẹ̀ sọ̀hún. Ẹ̀rín òkú gbẹ̀mí ló ń gbogbo ara rẹ̀.
Dákun, má jọ̀rọ̀ ọ̀run ó dùn ọ́ ládùn jù.
Ẹ wọ ọ̀họ́ ọ̀sán olúwa mi ní kábíyèsí. Kò sí bí igi mú alágbàro ṣe lè kún tó, ẹni tó gbéṣẹ́ fún lọ̀gá rẹ̀. Nǹkan tí kò ń dùn mí nínú ọ̀rọ̀ yìí ni wípé ṣe rí àwọn èèyàn tá à ń wí yìí, ọ̀tá ìlú yìí ni wọ́n o. Ọ̀tá ìlú yìí sì rèé, ọ̀tá kábíyèsí ni, ọ̀tá kábíyèsí sì rèé, ọ̀tá tèmi ni.
Ọ̀tá kábíyèsí dọ̀tá tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ẹ wo, báwo ò bá ti rokùn, kò sí rọrùn fẹ́ dìye orí rẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣé wàá fẹ́ gbọ́? Kò sí bá gbé ṣe lè ṣe tó, tọmọ okùn ò bá ti kún, ẹ̀pà tágbẹ̀gbìn kò lè dàgbà o.
Ṣùgbọ́n ìwọ náà má bínú. Ṣé ni kó o fọwọ́ lẹ́rán kó o máa wo bí kábíyèsí ṣe ń wí, kí wọ́n má bàa rí tiẹ̀ wí ni o.
Ẹ wo, ìyẹn ni ò ṣeé ṣe. N lè fọwọ́ lẹ́rán, kò ṣeé ṣe rárá. Fọwọ́ lẹ́rán kẹ̀. Àbá ìpè níjà làfà bá wọn jà o. Bí wọ́n bá tún kó ní ogun, màá tún bá wọn jà. Ó tọ́ ọbẹ̀ ni pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe kábíyèsí, nǹkan kan ò sì gbọ́dọ̀ ṣe yẹn kankan nínú ẹbí wọn. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlú jẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùnkùn. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tún.
Bí a bá ń wówó lọ láyé, bí a pàdé iyì lọ́nà, ńṣe ló yẹ ká ṣẹ́rí sílé. Nítorí bí a bá lówó ọ̀hún tán, ṣebí iyì náà la ó fi rà. Bí a bá wá ń tọrọ ọkọ gidi lọ́wọ́ òrìṣà òkè, ó yẹ ká ronú akínkanjú. Nítorí akínkanjú ọmọ lọkọ gidi. Bí a bá wá ń tọrọ adé orí ńkọ́, kò yẹ ká fi ẹwà sẹ́yìn. Ọdún ìtàn, ìwọ lẹwà, abìnrin ẹwà lẹ́sẹ̀ méjèèjì, abẹ́yín ṣe déédéé ẹnu. Bí ojú ṣe ń mọ́ lọ́jọ́ ń yọ, bí òòrùn ṣe ń ràn nífẹ̀ẹ́ rẹ̀ ń gbòòrò lọ́kàn mi. Ọdún ìtàn, ìwọ lọkàn mi mú, ìwọ lọkàn mi yàn. Bó o bá wá ń ròkun, bó ò ń rọ̀ṣà, àjọ ń lọ ni.
Òòṣà ni wà, ìwà lòòṣà o. Bá a bá ṣe mọ̀ ọ́ sìn ní ṣe ń gbé ni mọ̀. Ṣó ti kẹ́ ẹnu ìfẹ́ dà ọ́ ni?
Lóòótọ́ kò tíì sọ nǹkan kan o, àmọ́ ṣe ni ìfẹ́ mi ń rákòrò lẹ́yìn ojú rẹ̀ méjèèjì.
Mọ́wàá jẹ́ agbélé mójò tó kú, jẹ́ kó ní gẹ̀gẹ́ ó gbé tọ̀ fún rẹ̀ ni. Ìwọ tí èyí jó dẹnu ìfẹ́ kọ́ náà.
Ìyá mi, ṣé ó máa sọ̀rọ̀ báyìí? Ẹ̀rù máa máa bà ó.
Ẹ̀rù ò mọ̀ bà. Ara bí ọba ti lè rí ajẹ́ wípé ó fojú jẹ ṣe kò méré nù.
Ṣé kìí ṣe wípé ọ̀rọ̀ ọdún ìtàn ti fẹ́ máa bí yín nú? Àbí ẹ nífẹ̀ẹ́ ni?
N ò nífẹ̀ẹ́ bú o. Ọ̀rọ̀ rẹ̀ ó ṣe mọ́ wá bí mi nú. Ẹ́ ohun tó mi ń wí fún ọ ni wípé ohun tó yẹ ni ló yẹ ni. Okùn ọrùn yadìyẹ, bókùn ọrùn bá wá yẹ dìyẹ, kò yẹ ní mu lọ́wọ́. Bó bá wá yẹ ní mu lọ́wọ́, yóò tàbùkù rẹ̀ nù létí mu wọ̀.
Gbogbo àṣà wọn yóò yé mi.
Adé ìfẹ́, ṣé o mọ̀ pé ohun tó yẹ ni ló yẹ ni ni? Ọmọọba ni ọ́, ọmọọba kan yìí sì jagun bí ẹrú. Yàtọ̀ sí wípé ojú ọmọọba pàápàá, obìnrin kóbìnrin kan kò gbọdọ̀ kọnu sọ́kùnrin pé òun fẹ́ fẹ́ ọkùnrin, yóò jẹ́ kọkùnrin ọ̀hún kó wí tiẹ̀ ni. Ọkọ mi, jẹ́ kó bọ́ sọ̀rọ̀ pé òun ò fẹ́ ọkọ tó jẹ ní ìwò. Bó bá wá sọ̀rọ̀ jáde lẹ́nu, ọmọ èsì tó fi lé lọ́wọ́.
Ẹ ṣeun ìyá mi, ìyẹn ṣáà ti bá mi sọ fún kábíyèsí káwọn náà lè fọwọ́ sí i.
Ọ̀rẹ́ mi Adéyẹyè, ó káàbọ̀.
Ó jàre.
Ó kú ìrìn.
Ó jàre.
Mo jẹ́rìí rẹ̀. O ti rò dáadáa.
Bẹ́ẹ̀ni.
O ti rò ó.
Áwù.
Ẹ ó yá wa sọ fún mi. Nítorí bó o bá lè sọ, a jẹ́ pé mo di adágbámọ́ lè ṣe nù.
Wọn ò tiẹ̀ gbọ́dọ̀ má sọ.
Ẹ sọ, wọ́n ṣe fún ọ.
Bẹ́ẹ̀mi náà bá sọmọ yọ máa lè nu.
Ẹ mo jẹ́rìí rẹ̀.
Ẹ̀yìn àwọn àgbà bọ̀, wọ́n ní gba wèrè, wọn ò gba wèrè. Ẹnu ẹni báyìí la fi kọ́ méjì.
Bẹ́ẹ̀ni.
Mi ò lè wá kú, kò sì lè róye ilé bàbá rẹ̀ jẹ. Adébọ̀wálé, Adébọ̀wálé, adé orí rẹ̀ mo fẹ́. Bẹ́ẹ̀ni.
Adé orí mi.
Bẹ́ẹ̀ni.
Èèwọ̀. Ikú tí ó pàjá ní fámú. Wọ́n ní kó lọ mẹ́kùn láàyè kó wá fi bọ́rí. Ìwọ ò mọ̀ mi, àbó ò rántí. Ó mọ̀ pé bọ́ba kan ò bá kú, ọba kan yìí jẹ́. Nígbà mo pa àwọn ìyá jọ, mo ní mo fẹ́ jẹyẹ ńlá. Wọ́n ní bí n bá fẹ́ jẹyẹ ńlá àfi kí n jẹyẹ gún. Mo ní bí n bá fẹ́ jẹgún kí ni ó dà? Wọ́n lẹ́ni tí ó jọgún yóò tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ata. Mo tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ata. Wọ́n tún lẹ́ni tí ó jẹgún yóò tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ọyọ̀. Mo tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ọyọ̀. Wọ́n lẹ́ni tí ó jẹgún yóò tọ́jú ọ̀pọ̀lọpọ̀ epo. Mo tún tọ́jú ọ̀pọ̀lọpọ̀ epo. Wọ́n lẹ́ni tí ó bá jẹgún yóò dìjú ọ̀tún. Mo dìjú ọ̀tún. Wọ́n lẹ́ni tí ó bá jẹyẹgún kó kẹ́sẹ̀ òsì rọ̀. Mo tún kẹ́sẹ̀ òsì rọ̀. Nígbà tí wọ́n tún bù ṣe gàdà, wọ́n ní ẹyẹgún ò ṣe é jẹ. Bẹ́yẹgún ò bá ṣe é jẹ, kẹ́yẹkẹ́yẹ wọgbó lọ. Wo bí o ò lè gbadé orí mi o, àfi bó bá wọgbó lọ.
Adébọ̀wálé, àwọn ìyá mọ̀ọ́mọ̀ gbé wàhálà sí ọ ń gbà ní. Gbogbo nǹkan ni ọ máa ṣeun, èmi mo ní ẹ dáràn bọ̀ lọ́rùn. Èmi náà ti pa àwọn àgbò òṣùgbó jọ, wọ́n ní kí n jà kàlàmàgbò, èmi sì ti jẹ tèmi. Wo adé orí rẹ mo fẹ́ o.
Náà wá wí fún ọ pé adé orí ọ̀kín lélẹ́yìí kò jọ tẹyẹkẹ́yẹ.
Èmi ìṣẹ́yẹ, èmi ìṣẹ́yẹ, kìnìún olóòlàjù ní mi, akọ ọmọ ńlá láì lábẹ́.
Ṣé o wá ládé tó fẹ́ gbà yìí? O ò lè rí gbà.
Bọ́ ọ bá kọ̀ tó gbé fún mi, wọ́n gbé orí rẹ̀ kó tòun ta. Èmi mọ wí bẹ́ẹ̀.
Ẹ wọ òrìṣà kèrègbè òfìfo òdìgbò rere. Ọ̀rọ̀ ọjọ́ mi ni àbúrò ẹni kó pòun làgbà ẹni, ó dọ̀rọ̀ ọjọ́ mi. Wo mi, ẹni bá ro kúrò mi, ó di kèrègbè òfìfo, ẹ̀kú àṣedànù. Kèrègbè òfìfo.
Gbẹ́nu sọ́run àfọ ní gbogbo ń tọ́ wíwùn ta ní kèrègbè òfìfo. Wo èmi Adéyẹyè, èmi tí mo ránṣẹ́ kogun tí mo dúró dogun jìgá tó gún ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀, wọ́n gbà á dé orí rẹ̀ mẹ́mọ́ wíbẹ̀ fún ọ.
Àlá ni ó fi kú ṣèfàjẹ́, nítorí pé mọ̀jàmọ̀sá lológun fi tọ́jọ́, akọni tó bá bógun lọ lórí yìí.
Kàṣà, èmi Adéyẹyè, apètè ìjà bẹ́ẹ̀ ní pètè, bẹ́ẹ̀ ní pètè àríyá, apètè ogun bẹ́ẹ̀ ní pètè ijó, ọ̀ ríran wò. Èmi mo wí bẹ́ẹ̀ fún, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ, máa múra, Ọjọ́ kù ẹ pé.
Gbọ́mi ìdákájọ́ kí n bá wò.
Alágbára tó bá ń ṣagbára lọ lọ́nà àìtọ́ tó ń lágbára o, aṣubú gbẹ̀yìn abáyé lọ ni. Àjẹbí bàgbà tó ń kó lójàlú, dáná ọ̀tẹ̀ tó ń dáná ogun, tòrótòró tìjàtìjà, fìtínà tìjà ń tìjà, ó kàkà kẹ́gùn má jẹ sèse, àwùlẹ̀ fi ṣàwádànù ní máa ṣe nìṣó máa ṣe.
Ìran ní àbálà àlákọ̀ ìran ni
Gbogbo alágbára tó ń ṣagbára lọ lọ́nà àìtọ́ tó ń lágbára aṣubú gbẹ̀yìn abáyé, aṣubú
adé ló yẹ kí n béèrè fún.
Àlá ni kò mọ̀.
abáyé lọ. Alágbára tó bá ń ṣagbára lọ́nà àìtọ́ tó ń lágbára o, aṣubú gbẹ̀yìn.
Àlá tí ajá bá lá, inú ajá ló ń gbé. Àlá ni o, kì í ṣèràn. Nígbà tó jẹ́ wípé ojoojúmọ́ lẹ́yìn àti kábíyèsí fi ń gbé omi ìjà kaná. Nígbà wo lomi àlàáfíà ìlú yìí yóò wá tòrò débi tí ó ṣe é mọ̀?
Wò ó, èmi kì í sọmọ àlè, bẹ́ẹ̀ n ò kì í sọmọ ojo. Akin ni mí, akin ni bàbá tó bí mi lọ́mọ. Èmi Adéyẹyè, wèrèpè tí ò níbì kan àgbámú, gbogbo ara ni mo fi gbé wọn lọ. Ẹ jèrè, àfàìfìjà lọ̀ mí lèmi ọ̀já.
Lóòótọ́ ni, kò sẹ́ni tó máa rínú tí ò ní bí. Ẹ bá wá fọwọ́ wọ́nà, kí ẹ ní sùúrù, kí ẹ ro tàwọn òròmọdìyẹ ìlú yìí tí ò padà dàkúkọ ńlá lọ́jọ́ iwájú. Ẹ dákun.
Ẹ èmi ò mà jà mọ́, àmọ́ gbogbo ìgbà tó bá ti ń ru nínú mi ni wọ́n máa rí ọwọ́ ọ̀jà mi nínú ìlú yìí. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ kù sẹ́yìn.
Bí ó bá kù sí Olódùmarè ó bá yanjú rẹ̀. Ó ní ó ní ó ní mo mú po. Adébọ̀wálé ntọ́ fẹ̀yìntì rèé, nítorí rẹ̀ fi ṣafárá rèé. Olódùmarè bá mú ọ. Egun àtìró wọlé, èèyàn àtìró bóde. Ó yé mi, wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ ò ní. Èmi náà mọgbọ́n tí wọ́n dà. Bí mo bá ti nawọ́ mú ẹrú, ó di dandan kí n gbẹrù. Bẹ́ẹ̀ ni, torí ẹni tó lẹ́rú òun ló lẹ́rù. Wọn fàdé mọ́. Àṣírí wèrè tún sí lọ́wọ́. Ọba mọ̀kọ́ má wà. Sọyẹ ń sùn gan mọ́ ni, kò máa fún olúwa rẹ̀ lọ́rùn pa lójú o. Wọ́n sùn.
Ǹlẹ́ o arẹwà, oúnjẹ wọn gbélẹ̀ kó o jẹ yìí, ọ̀nà òpó òjé, o sì mọ̀ pé òkùnú là fi gbé tòde. Jẹun kó o lè lókun lára.
Oúnjẹ lẹ́nu tèmi, ta ló yẹ kébi ó pa kú bí ò bá ṣe mí?
Ló yẹ kó kúkú àpàláyà bí ò bá ṣèmi tí mo ti fojú ìfẹ́ gbolẹ̀. Ẹ dákun, ẹni wọ́n ní kí n fi jẹ́. Ebi ò pa èmi o, ẹ yọ̀ǹda mi, mò ń lọlé wa o.
Ẹ má ṣe o. Àmọ́ mo fẹ́ kó o ṣèrántí pé mi kọ́ ni mo mú ọ lẹ̀ o. Òòṣà olóyin òun ló mú ọ lẹ̀. Òòṣà olóyin tó sì mú ọ kò mú ọ fún kúpajẹ, kò sì mú ọ fárùn pé kárùn ò gbé ọ dè. Bá a ti ṣe bá nígbà láyé ti dáyé nù, bí wọ́n ti ń ṣe nígbà ayé àwọn baba ńlá baba wa nù. Mẹ́bí fún àǹfààní èmi àti wọ́n ni àti fún gbogbo aráàlú wa. Bá a ti ṣe mọ̀ bí òòṣà olóyin ti ń ṣe, bí òòṣà olóyin bá mú ọ lẹ̀ yóò tọ́jú rẹ̀ pamọ́. Bá a bá sì ṣe ọdún òòṣà olóyin tán, ní kété tá a bá ti parí ọdún, òòṣà ó tú ọ lẹ̀, ó sì padà lọ bá àwọn mọ̀lẹ́bí rẹ̀ láyọ̀ pẹ̀lú ohun dùnú.
Kábíyèsí, ẹ yọ̀ǹda mi, jẹ́ mọ́ lọ́lé wa. Ọkọ mi ń retí mi, gbogbo àwọn ẹbí mi ní retí mi, ẹ ṣàánú mi kábíyèsí. Ẹ jẹ́ mọ́ lọ́lé wa, ẹ ṣàánú mi kábíyèsí, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi kábíyèsí. Ẹ yọ̀ǹda mi o.
Ó dáa, kò burú arẹwà. Ṣé ó ṣàjẹun bó tiẹ̀ lọ lẹ́yìn?
Ebi ò pa mí kábíyèsí, ìjẹun, ẹ yọ̀ǹda mi kí n máa lọ́lé wa. Ẹ yọ̀ǹda mi kábíyèsí, ẹ yọ̀ǹda mi kábíyèsí.
Kò burú.
Kábíyèsí, ẹ ṣàánú mi, ẹ yọ̀ǹda mi, ẹ ṣàánú mi.
Kábíyèsí o, kábíyèsí o, aládé ńlá, ikú tí pọmọ líle, àkókí ikú òdẹ nìkan sí.
Bẹ́ẹ̀ni.
Ẹni bá fojú dọba àwòwò.
àwòwò O ṣeun adé.
Kábíyèsí o.
O ṣeun, mo dúpẹ́.
Kábíyèsí.
Panibọ́rí panibọ́fá.
Kábíyèsí.
Òkè tìrìmọ́wò.
Kábíyèsí.
Ọkùnrin ogun.
Kábíyèsí.
Òkàrè. Ibo ló ro ọ̀rọ̀ mi sí?
Kábíyèsí, mo ti rò ó sì ti jábì kan.
ó,
Olúwa mi, nǹkan kékeré báyìí ni mo fẹ́ lọ́wọ́ orí adé.
Bí ọmọ náà gún.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Mo fẹ́ kí Adéyẹyè ó kúrò ní bọ̀rọ̀ kìíní àárín ìlú lásán. Mo fẹ́ kó di àná ọba. Ó wù mí kí ọlá ó yí wọnú ọlá èmi yín. Adé ìfẹ́ ni mo fẹ́. Adé ìfẹ́ ló wù mí láti fi ṣe ààyò mi.
Adé ìfẹ́.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ohun ọkọ mọ́ṣáyà.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Kò mọ̀ sí ohun tó rọ̀ bí ẹ̀kọ́. Èyí tó mú wáyé ló rọ̀ jù. Ó sì ti dànù ọba látòdì.
Kábíyèsí o.
Wò mí wò, Adé ìfẹ́ ti ń bẹ nínú ilé rẹ báyìí.
Kábíyèsí o.
Ó ti ń gbọ́njẹ fún ọ. Ìwọ ló tí ì rí.
Kábíyèsí.
Ó ti dàdé orí adé ìfẹ́ látòdì.
Kábíyèsí o, kábíyèsí.
Ìwọ rẹ ti jọ ń sùn pọ̀.
Kábíyèsí.
Kódà wẹ̀yìn rẹ wò. Adé ìfẹ́ lórí lẹ́yìn rẹ.
Kábíyèsí.
Ẹ ò wá mọ tó kù báyìí. Ẹ wí fálára. Kẹ́ ẹ sọ fàjèrò. Kọ́rọ̀ gún àgàgàn gbọ́. Èmi pàápàá wọn ò pè kálágó lù kárí ayé wípé láti òní lọ o, ọ̀rẹ́ mi Adéyẹyè ó ti di olówó orí Adé ìfẹ́ ọmọ ọba, ó ti dànù ọba látòní lọ.
Kábíyèsí o.
Ọjọ́ kò mọ yọ.
Kábíyèsí o.
Kékeré nìyí o.
Kábíyèsí o. Kábíyèsí o. N ó rọ̀bà pẹ́pẹ́pẹ́ o.
Ọ̀bọ pẹ̀ lórí àpèrè àdàgbà òmù ní tòsí ìdúró gbogbo làbóṣù awo oṣù awo kì í dùbú láàrẹ̀ ẹ̀ ní dùbú láàrẹ̀.
Àṣẹ. Bẹ́ẹ̀ ni. Àṣẹ.
Ẹ ṣé mo dúpẹ́ o kábíyèsí, kémi náà máa rè gbáradì.
Àṣẹ. O ṣeun ọ̀rẹ́ mi. Ọ̀dà.
Kábíyèsí o, kábíyèsí o.
Èmi kọ́, ìwọ àtẹ̀wọ̀ tí mi ò gbọ́dọ̀ jẹ fẹ́ta ni.
Adéyẹyè ni, Adéyẹyè mo fẹ́ kó fẹ́. Orí fi láàrin orí rẹ o, òun ló lóhùn mi kó fi Ṣàdé orí.
Kábíyèsí, mi ò tọ́ kọ̀rọ̀ sí yín lẹ́nu, àmọ́ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹja ni kì í ṣakùn torí kò lè ṣeé ṣe.
Kí ni ò lè ṣe ṣe? À ń kí àǹsà òpó ìmẹ̀ tó kú. Mo ní kí ni ò lè ṣe ṣe? Ṣojú ẹni báyìí láàbímọ méjì tá a fìdí tẹ̀kan pa. Kò sí ohun tí ò ṣẹlẹ̀ rí. Wò mí, ọmọ mi, gbọ́ tèmi o, gbọ́ tèmi lẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ ọ́, nítorí èmi mo mọ ibi tó lè sẹ́rù ká tí ò fi ní ṣubú mọ́ ọ lọ́wọ́.
Kábíyèsí, ọkàn mi ti rìnrìn àjò ìfẹ́, ìfẹ́ sì ti fa ọkàn mi ya pẹ́rẹpẹ̀rẹ. Kábíyèsí, olórí, mi ò tó fi ń lẹ̀ sórí ìjókòó, àmọ́ ẹ gbà bí mo ṣe rí.
Adéìfẹ́. Adéìfẹ́, Adéìfẹ́. Ojú sọnù mo rí mọ́ẹ́ olórí.
Kábíyèsí.
Adéìfẹ́ mọ̀ dìde wájú wa, ó fi wálẹ̀ níjókòó dẹ̀ lọ.
Ó yè mí náà lẹ́nu kábíyèsí, àmọ́ ẹ dákun, ẹ jẹ́ á ṣe sùúrù níbi tọ́rọ̀ ìgbèdè ní kábíyèsí. Ìtàkùn ti lọ́mọ wa lọ́rùn, àfi ká fi sùúrù yọ o.
Sùúrù náà ni, sùúrù pọ̀ jù àfi bí ó bá ní tó.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni kábíyèsí.
Bá a bá ṣe sùúrù dáadáa, tá a gbé òkúta léná, bó pẹ́ bóyá omi tó rú ẹ̀ yóò yí yàtọ̀ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni kábíyèsí, bẹ́ẹ̀ ni kábíyèsí.
Wọ́n ṣe sùúrù. Àmọ́ nǹkan kan mo fẹ́ bi ọ́ gẹ́gẹ́ bí abiyamọ,
Kábíyèsí.
nítorí pé ẹ̀yin obìnrin, ẹ̀yin lẹ mọ̀jú àwọn ọmọ yín. Ẹ ta lẹni ọ̀hún gan-an Tádé Ìfẹ́ fi ìfẹ́ rẹ̀ fún tó fi wá dé pé ọmọ mi ń gbó wa lẹ́nu, òun kọjá níwájú wa tí ó bẹ̀ṣù bẹ̀gbà.
Kábíyèsí, mi mọ̀, mi ò mọ̀, àmọ́ mò ń kófìrí kankan kábíyèsí.
Ọ̀kàrẹ̀.
Mò ń kófìrí Adéìfẹ́ pẹ̀lú ọdún ìtàn bí ìgbà tí nǹkan kan ń lọ láàárín wọn. Wọn ò mọ̀ dájú o, àmọ́ mò ń kófìrí, mò ń kófìrí, mò ń wo bí.
Ọdún ìtàn.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Ọdún ìtàn.
Ọdún ìtàn ni.
Olórí ẹrú mi.
Òun náà ni.
Kólókóló ṣẹ́ òjò fẹ́ tí balùwẹ̀ ṣẹ́ wọ̀wọ̀.
Lílé la ó lè, òrìṣà tó bá wọ̀dì. Lílé la ó lè, lílé la ó lè, lílé la ó lè, òrìṣà tó bá wọ̀dì. Àwọn ọmọ àlè dédé. Bani. Àwọn olórí bu. Àwọn olè òòṣà. Ẹ̀ ń bọ̀ wá wọlé òòṣà. Ẹ ní gbádùn. Olórí burúkú gbogbo.
Àṣẹ.
Àyà máa kì wọ́n.
Ẹ máa láyà o.
Bẹ́ẹ̀ bá rí wọn mú ànàpamọ́kù ni.
A máa pa wọn ni.
Ẹ wá wọlé òòṣà.
Alágbára tó bá ń ṣàgbára lọ, lọ́nà àìtọ́ tó lágbára o, aṣubú ẹ̀yìn abáyé lọ ni.
Olórí ibú dédé.
Ayé yín ò ní dáa.
Àjẹbí má gbà tó ń kógun jàlú, dáná ọ̀tẹ̀ tó ń dáná ogun.
Ẹ tẹ̀lé mi, mo ní àwọn ẹ̀bùn yìí. Èyí pọ̀ o, àwọn omidan ìlú yìí ló máa jẹ́ o.
Àwọn omidan kọ́, olúwa mi.
Ta wá ni?
Wọ́n sọ pé látọ̀dọ̀ bàbá wa Adéyẹyè làwọn ti gbé wá.
Adé kí ni?
Bàbá wa Adéyẹyè ni.
Lẹ́tí gba ẹ̀bùn yìí lẹ́yìn tí mo fi ọkàn tán ní pé tí n bá kú ẹ̀ lè tàn mí, òun ni mo dí ojú lásán lè wá pé ààfin ládùú bí ẹ̀ràn fún mi. Ẹ wò, àti ẹ̀yin àti ẹrù kẹ́ ẹ kó afírẹ́, kẹ́ ẹ kó padà síbi tẹ́ ti kó wá, kẹ́ ẹ jíṣẹ́ fún wípé èmi ní ojú kan làdá mi ní, tó bá di méjì á dìjà. Ṣé ẹ rí ojú tí mo dì yìí kí n tó là, àti ẹ̀yin àti ẹ̀bùn yìí kẹ́ ẹ gbé kúrò níwájú mi, àfírẹ́. Kábíyèsí, èèwọ̀, kò lè ṣeé ṣe lẹ́ni tí èmi àti ẹ̀ ò jọ ní ọ̀rọ̀ àsọtì tẹ́lẹ̀.
Ẹ lọ́rọ̀ àsọtì, ìwọ ni wọ́n rò pé ẹ lọ́rọ̀ àsọtì. Adéyẹyè mọ̀ pé òun ti lọ́rọ̀ àsọtì pẹ̀lú rẹ̀. Ó ti ní ọ̀rọ̀ àsọtì àjọsọpọ̀ lémi tí mo jẹ́ bàbá rẹ̀ ni mo fi sọ fún ọ pé yóò ṣeé ṣe. Ó di dandan kí wà tàdéyẹyè kẹjọ fẹ́ra yín.
Èmi kọ́ o, torí bí a bá ju abẹ̀bẹ̀ sí òkè ní ìgbà igba, ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀ o. Ibi tí ìṣúra èèyàn bá wà ní ọkàn ẹni ń gbé o. Ẹ wò ó, kò sí ẹni tó lè ya èmi àti ọdún tán, torí ọdún tán ló ní ẹ̀mí mi. Ẹnì kankan ò dẹ̀ lè gba kọ́ńbó lọ́wọ́ imú. Kò sí ẹni tó lè ya èmi àti ọdún tán.
Kò sẹ́ni tó lè yà yín. Bí mo ṣe ń sọ̀ kalẹ̀, ò ń gbé látilẹ̀, ò ń gbé sórí pẹpẹ. Bó o bá gbọ́n tó mi, ṣó o gọ̀ tó mi ni? Ta lẹni ọ̀hún tó kọ́ ọlọ́gbọ́n? Ta lẹ ọlọ́gbọ́n ayé ọ̀hún tó lè ta omi sí kókó etí aṣọ? Bó bá nóun gbọ́n, ṣó lè sọrú ikú tí ó pa nílé ayé fún mi ni? Àbí bónítọ̀hún bá nóun nímọ̀, ṣó lè sọrú àrùn tí ó gbé jù sí kòtò ọ̀fìn? A sì ń yí ọ lébè, ó yí mi ń kọ́rọ́. Kí ló dé?
Kábíyèsí, èmi ò sọ wípé mo gbọ́n tó yín o, ṣùgbọ́n tó bá jẹ́ owó lẹ gbà lọ́wọ́ Adéyẹyè, ẹ yá tètè lọ kó fún. Tó bá dẹ̀ jẹ́ aṣọ lẹ gbà, ẹni kó rán ọmọ wa kó wá kó o. Bó wá jẹ́ kòkó àti obì lẹ fi ṣe pàṣípààrọ̀ ọmọ yín kan ṣoṣo tẹ́ ẹ bí, ẹni kó yára wá kíákíá kó wá kó wọn. Nítorí èmi tí ẹ wò yìí, mi ò ní yí ìpinnu mi padà o. Ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Nǹkan kí nǹkan ò gbọdọ̀ ṣe ọdún tán, torí bí nǹkan bá ṣe é, a jẹ́ wípé ẹ ti ṣetán àti fojú sunkún ọmọ kan ṣoṣo tẹ́ ẹ bí ni.
Ṣé o.
Wo, èmi ò ní dandan kó o mọ́ bínú, ní ìsìn ní ọmọ jà, àmọ́ ṣe sùúrù o, ṣe sùúrù dáadáa, nítorí pé ṣé orí lépo pupa tiwọn wọn kọ́kọ́ báṣọ funfun tiẹ̀ jẹ́ o.
Ọ̀hún tí ẹ lè bàjẹ́, ṣé bí oúnjẹ bá di tajà tẹran bí ìtara ọ̀run wà ní? Tí n bá tiẹ̀ máa fẹ́yàn nínú ìlú yìí, á wá jẹ́ ọ̀tá bàbá mi tèmi mọ̀.
Ọ̀dà, ibi tó ti wá fẹsọ̀ sí gan-an nù, ibi tó ti fẹsọ̀ sínú wo, ẹni tí ó bá bani lórúkọ jẹ́, ìpèkúpè báyìí ni ó mọ̀ porúkọ ẹni. Irú wọn ò sì lè fún wàrà o, wọn kò bá wàrà jẹ́ ni o.
Irọ́ ńlá ni wọ́n fìyẹn pa, torí pé àpáàdì dojúkò gírí kò sí èékánná wọ́n gbọ́n kókó mọ́wọ́ ó kù àti yọ. Ọdún tán, ṣé ní ìfẹ́ rẹ lé bí oṣù sórí ọkàn mi? Tí ò bá sí ẹ nínú ayé mi, òkùnkùn biribiri ni mo wà.
Ọ̀wọ̀ á jẹ́ pé bó ṣe ń ṣe ọ́ bẹ́ẹ̀ náà ní í ṣe mí. Ó túmọ̀ sí pé ohun tí ò jẹ́ o sùn òun ò jẹ́ kí mi náà lè padà lẹ́yìn rẹ̀. Wò mí wò, sórí bí ó bá kúràwọ̀ kan ṣoṣo lójú ọ̀run tí mò ń wò yìí, èmi àti ẹni ò fẹ́ jẹ. Bẹ́ẹ̀ ni.
Ṣé ọkọ mi.
O ṣeun. O ṣeun.
Ojú bá ní rẹ́ òpógún aláṣẹ̀yìndé ni kò wọ́pọ̀.
Ṣàṣe èèyàn ló ń fẹ́ni lẹ́yìn tá a bá sí nílé, tẹrú tọmọ náà ló máa ń fẹ́ni lójú ẹni. Kábíyèsí, ṣé kìí ṣe wípé ẹ̀yin fẹ̀yìn tán ni jẹ ládéyẹyè fẹ́ ṣe fún wa, tó sì ṣe pé òbú ní bẹ́ẹ̀nù rẹ̀?
Olórí.
Kábíyèsí.
Tí n bá pé gbogbo àlọ́ àpamọ̀ àṣàmọ̀ tó ń pa iye mi, irọ́ mo pa. Wò mí sàn láàrin ajé ni mo mú ní pẹ́kọ̀rọ̀, ibi tó o bá ń lọ ni kò wí mi.
Ẹ ṣeun kábíyèsí. Ohun tèmi rò ní wípé òkèlè gbígbẹ pẹ̀lú rọrùn ó sàn ju wàrà tó kún fún ìnira lọ. Bó bá ṣe wípé ẹrú náà ni ẹlẹ́dàá ọmọ wa yàn pé kó ìṣọkọ, ẹ dákun ẹ jẹ́ á yọ̀ǹda wọn kó lè bára wọn kalẹ̀. Torí bí wàhálà rẹ̀ bá dé náà, ọrùn àwa.
Ẹgbẹ́gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ ẹnu sọ̀wọ́n jàre. Ẹgbẹ́ ṣèyí dé obìnrin, ẹ ti gbé tèdè, ẹ fẹ́ lo ète obìnrin lé lórí. Ìwọ àtọmọ rẹ ẹ ti jọ pa, ẹ ti jọ kún, ẹnikẹ́ ẹ mọ gbé ète bọ̀ níwájú mi, àbí bá nǹkan? Ṣé bẹ́yìn méjèèjì bá gbọ́n jù mí lọ, ṣé ẹ lè gọ̀ jù mí lọ? Mo fẹ́ bi ọ́, ṣé orí ló kọ́ dé kókó ni àbí kókó ló kọ́ dórí? Ọgbọ́n tí ò tó kàn tẹ́ ń pín méjì. Olórí.
Kábíyèsí.
Gbogbo nǹkan ló yí padà. Báyìí ni wọ́n ṣe ṣe tèmi ò lè yí padà. Àṣẹ mi ni kò mú ṣe. Nítorí bẹ́ẹ̀, ibi tí mo rán ọ ni kò yá gbà lọ. O gbọ́ pé ìdáhùn.
Kábíyèsí.
Ibi tí mo rán ọ ni kò gbà lọ.
Kábíyèsí.
Wọ́n fi ṣe wọ̀n mí níbí.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ọdún tọ̀dà.
Ẹ rí bí báwo?
Uya uya uya, ẹ wá lọ fún mi, ẹ wá káàkiri, ẹ wá káàkiri. Gbogbo ọdún tí mo fẹ́ wá wà, ẹ wá ẹ ṣe kíákíá wá fún mi.
Ohun àfipámú fipá pani ní. Bíbòjì bá sì mẹ̀dọ̀ bó pẹ́ bóyá.
Kábíyèsí, agbọ́n ń sẹ́, ìkàmùdù ń sẹ́, ojú olókòrè kọ̀ǹdùkọ̀ǹdù. Mo ní mo lè rán ọdún tán, ẹlẹ́rìí ò mọ bó ṣe rìn.
Bí n bá sọ fún ọ wípé mo mọ bọ́dún tán ṣe rìn, tí mo wá ń dágbádá rọ ni, n ò mọ bó ṣe rìn. Àmọ́ ohun tí mo lérò ni pé bóyá iṣẹ́ ti sú láàfin.
Iṣẹ́ ti sú láàfin. Ó dà kò burú o, olórí ńkọ́?
Olórí ewu lọmọràn bí ní aróòdì Ọ̀yọ́ nígbà àgbékété lórí tá a tún wá ń bi wá pé ṣódò là ń lọ àbókù. Ewu làbúrò ọmọbìnrin olórí lọ́wọ́ mi, mi bí ìyá rẹ̀ lólórí. Ó yẹ kí wọ́n ọmọ ibi tó lórí lọ́jọ́ èmi gangan tí mo jókòó lọ.
Mo ti gbọ́ yín o. Àmọ́ kábíyèsí, àti dáfìlà kò yẹ orí, ìran bàtà sì ní yẹ ẹsẹ̀. Tí nǹkan kan bá fi lè ṣe ọdún tọ̀, máa para mi sí yín lọ́rùn ni, kò jù bẹ́ẹ̀ lọ.
Adéìfẹ́. Adéìfẹ́. Ìjọ̀gbọ́n wọ̀lú. Èèwọ̀ para rẹ yóò túlù mọ́ mi lórí. Wàhálà ṣẹlẹ̀. Èèwọ̀ ọmọ ò gbọ́dọ̀ tọwọ́ níkọlà kú. Para mi.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan.
Ó jàre. Ibo la wá ń lọ? Ẹ̀rù ń bọ̀ ni.
Ẹ ò ṣe má
O rò pé yìí ń lọ ṣe nǹkan kan fún ọ.
Irọ́, ìyá wa.
Mo rò pé mo fẹ́ lọ rèé pa ọ́ ni.
Ẹ ṣe èèyàn bí.
Mo fẹ́ lọ fi ọ́ ṣògùn.
Ẹ ṣe èèyàn burúkú.
Bí yóò bá ti sí ohun tó jọ bá wọn, á tiẹ̀ lè dúró ní iná ká sọ ohun tá a sọ.
A fẹ́ sọ̀rọ̀ ni.
A fẹ́ sọ̀rọ̀ ni.
Ọ̀dà.
Ọ̀sẹ̀ mi.
Mo ṣe ń kẹ́.
Ó ṣe mí.
Ẹ má bínú ìyá wa.
Ó ṣe
yé mo dáhùn kí ìyá wa ṣe.
Gbójú òkè.
Ìlú òkè mọ́.
O ti rí òwò mi.
Ìrí kankan o.
Ó rí.
Ìyá wa yìí rí kankan kẹ́ tó ṣe pé mo ti lọlẹ̀.
Ń tọ́ rí dáadáa.
Ẹ jẹ́ wà báyìí rí.
Mo ní o dìde.
Ìyá wa yìí rí kankan, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o.
Gbogbo ìlú ni wọ́n sọ fún pọ̀ rí wòwò.
Ìrí o, ìrí o.
Wọ́n fẹjọ́ rẹ̀ sùn kábíyèsí pọ̀ rí wòwò.
Ìyá wa yìí rí kankan, ẹ ṣàánú mi o.
Ó dáa, dìde kọ́ gbójú òkè. Ojúmọ́ lọ̀rọ̀ wà.
Ẹ paramọ́.
Mo ti paramọ́.
Ẹ para, ẹ pa gbogbo nǹkan dé, ẹ ṣàánú ajé o.
Mo ti paramọ́, mo ti paramọ́. Ẹ wò mí, mo ti paramọ́.
Ẹ má bínú ìyá wa.
Ṣé ọ̀rí pọ̀ ti rí wòwò mi nísìn?
Ìyá ẹ ṣàánú mi ní kankan.
Ohun tí n bá wá ní kó o ṣe, òun ni kó o ṣe o. Bọ́ọ̀ bá ṣe, gbogbo òlú àti kábíyèsí ó gbọ́ pọ̀ rí wòwò mi. Èyí sì wí fún wọn pé jẹ́jẹ́ mi mo dúkọ tó tún láṣọ ń bí mo sùn sí.
Ìrí kankan o.
Ò rí nǹkan kan.
Ìrí kankan.
Wá gbọ́ mi. Ṣé o rọ́mọ mi? Mo fẹ́ kó o lọ rèé sọ fún un. Kó o ní ìwọ ò lè fẹ́ kó máa lọ́ lọ tiẹ̀. Kó lọ rèé wọ́kọ̀ tiẹ̀ síwájú. Kí wọ́n náà lọ rèé wáyàwó tiẹ̀ síwájú. O gbọ́? Tọ́ ọ bá kọ̀ tọ́ ọ bá sọ. Tọ́ ọ bá kọ̀ tọ́ ọ bá sọ. Wọ́n sọ. Ó dà. Ìdílé. Ọ̀wí àbọ̀ ni wí fún.
Gbogbo ẹ̀ ni màá sọ.
Ẹ́
Gbogbo ẹ̀ ni màá sọ fún wọn. Yóò bá ká padà báyìí.
Ẹ irọ́ báyìí nìkan lọ.
Ẹ̀yin ẹ̀ṣọ́, ìyá wa ń pè é, ó yá wa.
Lọ́lákẹ́, bọ́ọ̀lù tí Lọ́lákẹ́, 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 kí ló ṣe?
Nǹkan dé wá yìí.
Ha ha ha! Lọ́lákẹ́, Lọ́lákẹ́! Ah! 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 Ẹ̀yin ará Kájọlà! Ah! Ah! Ẹ ti pa gúnugún, ẹ̀yin ògùn mọ́, ẹ ti pa kàlàmọ̀pọ̀, ayé ọ̀pọ̀ wọ̀kálẹ̀. Kí ló tẹ̀ sí ilé òjò? Olùọjà ẹ̀yà burúkú kẹgbẹ́ rẹ̀, ẹ̀yà ará Kájọlà ní sùn ọ́, ẹ̀ ní sùn ọ́. Mo mọ̀ àwọn tí ó lọ pọ̀, àwọn tí ó lọ pọ̀, dúró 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 dúró, mọ́ ti lọ, mọ́ ti lọ, mọ́ mọ́ yé. Ẹ̀yin ará Kájọlà, ẹ̀yin ará Kájọlà.
Ìkà máa ní ọ́ o. Ṣé wípé ìwọ náà lè sọ ọ̀rọ̀ àlọ́dí bá mi kojú ló tó mọ́?
Ó ti rí kọ́nù ọ̀rọ̀ orí bẹ́ẹ̀ tí o àràbà tèmi náà dédé ya dínú àbá ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló tọ́jú oko ní sùúrù ṣe bí ká lè pẹ́ láyé ká má fojú sunkún ara wa ni mo ṣe ṣe ohun tí mo ṣe.
Dákun, kí wá ló tún kù? Ṣé àwa ti fojú sunkún ara wa báyìí? Ayé ti sọ ọ̀rọ̀ ìfẹ́ mi àti ẹ di ọ̀sán àti òru tí wọn ò lè rìnnà pàdé láíláí. Ọdún kan ṣe mí, ó ṣe mí.
Ẹ má bínú ìyá wa, bó ti rí kọ́nù, ẹ dáríjì, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́.
Ẹ ṣeun.
Mo dẹ̀ ti gbà.
Mo dúpẹ́.
Àmọ́ o, ó kù nǹkan kan tí wàá ṣe fún mi.
Kò sí wàhálà, gbogbo ohun tẹ́ ẹ bá ti fẹ́ kí n ṣe, ṣíṣe ni.
Wàá ṣe.
Bẹ́ẹ̀ni.
Mo ti pinnu tẹ́lẹ̀ wípé ìwọ ni o máa sọ mí dobìnrin. Àmọ́ bí ọ̀rọ̀ yìí ṣe rí báyìí, o ní láti mú ìpinnu mi ṣẹ ni o, kí n lè bá yọ̀ǹda rẹ bí wọ́n ṣe fẹ́.
Èyí ló ní òní ló ní jẹ. Òòṣà olóyin, òòṣà olóyin, olóyin káàbì, ó dá mi lóró àbí ìtí ìsèfọ́ eégún rẹ̀ ò tó sẹ́lẹ̀ ìmọ̀, ó ní wálú ìmọ̀ láéláé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Oró tó dá mi, màá dá olóró padà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Olóò ṣèkà fún mi ni, èmi náà ṣèkà fún òní padà wálú ìmọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Òní padà wálú ìmọ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Adéìfẹ́. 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 Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Níbo?
Kò sí kankan bí àlejò àti ẹnìkan lájọ wà ní.
Iná. Ẹ gbà yín. Ṣé sùúrù iná? Adéìfẹ́. Adéìfẹ́. Ṣé sùúrù ìgbọ́kẹ̀?
Ige! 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 Wàhálà ti ṣẹlẹ̀ o. Iná ti sọ ní ìṣà.
Èmi ni mo dáná sọ̀sà.
Kí ló ṣe lára?
Èmi ni.
Kí ló ṣe?
Ó rí ni. Kí ló ṣe? Ó rí pé kí ti dá lóko ti para lé ni. Mo dárò. Ajá ti jìn lọ́dún ó ti pèrò ni. Kí ló ṣe? Ayé! Kí ló ṣe? Ó ti parọ́ lákẹ́. Èmi ni. Tó lọ́sọ̀ tún ayé rẹ̀ wá. Kò ní yà sí kájọ lànà. Èmi ni mo sún. Èmi ni mo sún. Àtọ̀run náà wò sá. Àtọ̀run náà wò sá.
Lágbára tó bá ṣàgbára lọ́nà
Ige! Ige! Omi bá bomi. Ige! Omi! Iná! Ige! Iná! Ige!
Omi! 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 Má jẹ lọ, má jẹ lọ, má jẹ lọ. Omi! Ige! Ige! Ige!
Tó ń dáná ogun.
Ige! Ige! Ige!
Ige!
Ige! Ige! Ige! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Kábíyèsí olúwa, àìdúró níjó, àìbẹ̀rẹ̀ sí níṣẹ́, bí náà ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ìtàn lè kan náà o. Sẹ́ẹ̀rí tá a bá bójú tó ń ti ń bẹ́ńlẹ̀ yìí, àfàìmọ̀ kó mọ̀ ṣe pé ohun tí ó padà ṣẹlẹ̀ yóò ju ìtí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ.
Àbọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbà mí, kí ni ṣíṣe? Èwo la ìṣe? Ọ̀nà wo là á rìn báyìí? Dákun, yọ mí nínú ọ̀fìn tí mo kó sí ìyàbọ̀ rẹ̀.
Kábíyèsí olúwa mi, bẹ́ẹ̀ mi yín ti yọ dúró yìí, mo tí ì mọ̀ ṣíṣe o. Mo ì mọ̀ ṣíṣe o. Àwọn tẹ́ kọ́kọ́ ṣe rèé, ìgbéyàwó ọmọ yín àti Adéyẹyè, ẹ kọ́kọ́ gbé yín tì sẹ́gbẹ̀ẹ́ kan báyìí. Ẹ gbọ́ àbẹ́ ìdáhùn. Ṣé rí òjò tí ń rọ̀ lókè yìí, àìmọye iye ẹni tí ó pa o.
Ẹ̀yin ládéládé, ó dọ̀wọ́ yín o. Ìgbà arúmọlẹ̀, ẹ má wò mí níran. Ìbà ẹ̀yin bàbá mi, ẹ má jò torí mi dàrú. Àbọ̀ rẹ̀, ọ̀rọ̀ yìí dọwọ́ rẹ̀.
Ó dọ̀wọ́ Elédùà.
Ìgbé oró, ìgbé iná lọmọ mi ń ké. Kí ni tá a ṣe?
Kábíyèsí olúwa, ilé olúwẹ̀rí kì í gbóná.
Àṣẹ.
Ṣe rí gbígbóná ó lọ, tútù sì padà bọ̀ tó bá ṣe lórí tọmọ yín, ẹ fọkàn yín balẹ̀.
Ó dà, ó dà.
Ọ̀rẹ́ mi, tábà ní tẹnu ọba ní bó ìka ló lóye ṣe fún gí àdùbí àtìyàwó ẹ o.
Lọ́nà wo?
Ìgbà wa ni ìyá àbí ìwádìí ìyá àbíkú.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ọ̀rẹ́ mi ó kéwe o. Báwo bá wá kéwe, ṣé wo mọ̀ wípé jíjí báyìí ni mú jí tó ń wòye ọ̀kan, bẹ́ẹ̀ sì làbàtà náà jí ló ń wòye ọ̀nà. Sórí òṣè olóyin òpèyàn kankan o, Ìgè Àdùbí àti Rọ́lákẹ́ òun ló para wọn o. Bẹ́ẹ̀ ni.
Bíbí o.
Ọ̀rẹ́ mi, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Sọ́ọ̀mù wípé ẹni tí ó sa olóyin tó bá gbé wọnú ìgbàlẹ̀ rẹ̀, tí ó bá ṣe nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ètùtù, kò gbọ́dọ̀ bóde.
Lóòótọ́ ni o, wọ́n ní Rọ́lákẹ́ yọ jáde ni.
Ọ̀rẹ́ mi, kí ló tà ń gé ọ lọ́wọ́ tó ń bọ̀ ká báyìí? Bá a ṣe ń gé ọ lọ́wọ́ báyìí ló tún mú òkà ló tún tì bọ̀, wọ́n lọ yọ jáde àbọ̀ yọ jáde.
Níta kú gbọ́nù.
Bẹ́ẹ̀ ni, sórí bó ṣe wá yọ jáde òun tọ́dọ́dọ́ ọkọ rẹ̀ báyìí, ọkọ rẹ̀ náà báyìí, ìṣe ló mójú ọ̀rọ̀ báyìí, kéèyàn mú gbá báyìí kó sì dojú ẹ̀ délẹ̀ báyìí pó kí ni gbó ṣe? Yọ fọ́ ni. Ọkọ rẹ̀ bó ṣe dọ́dọ̀ rẹ̀ báyìí, òun náà múná báyìí, ó mú lọ lé òòṣà ni, ó ti ná bọlé ni. Bẹ́ẹ̀ ni òòṣà olóyin jóná, ó jóná bámúbámú, eérú báyìí àrílẹ̀. Bẹ́ẹ̀ ni ó parẹ́ ni, ó jóná ni. Bó ṣe wà á, bàbá bùkéré táàtún fi kún òòṣà olóyin yóò tó sùpà mẹ́ta, á sì bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ gidi. Ọmọ kan ní kéèyàn bẹ́ẹ̀yàn, kẹ́ ẹ fi elédùà bẹ̀yàn, kẹ́ ẹ fi gbogbo nǹkan bẹ̀yàn, ẹ fi bẹ́ẹ̀ kó tó lè gbọ́, yóò tó sùpà mẹ́ta. Bẹ́ẹ̀ ni kó lè gbọ́ tíá a ṣe kò sí ni. Kéèyàn mú iná tó mọ̀ pé gbogbo ìlú yìí bó ṣe kéré tó àti bó ti mọ, òun là ń lọ bá, tá à ń forí balẹ̀ fún, tá à ń ṣe bá o, járí jẹ o, járí mu. Kéèyàn kan wá wò pé àà tòun rí bákan, nǹkan kan ṣẹlẹ̀ sóhun tí ò ṣẹlẹ̀ séèyàn kan rí, tó wá múná tó ti ná bọlé òòṣà, níbo náà ti ń ṣe báwọn? Ó sì ń sọ pé kíní.
A ṣàníyànjú ńjọ́ kan.
Bọ́lá ń bá jẹ́.
Kábíyèsí olúwa mi.
Àbọ̀ rẹ̀ mi.
Ṣé rí èmi ò ní ẹ mọ́ pàṣẹ o, mo sì ní kẹ́ ẹ mọ́ má ṣe yín ṣe, àmọ́ ìpìlẹ̀ ni kẹ́ ẹ rò dáadáa. Ìpìlẹ̀ yìí lè bá rò dáadáa o.
Ìpìlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìpìlẹ̀ bíbó?
Kábíyèsí olúwa mi. Ṣé rí orísun ìnìdí omi, gbòǹgbò ìnìdí igi. Ẹ̀yin náà mọ̀ wípé Adéìfẹ́ ilẹ̀ ní ìlú yìí, ilẹ̀ ní ìlú yìí, òun sì ni adóṣù òòṣà olóyin. Inú rẹ̀ lòòṣà olóyin ń gbé, òun náà ń gbé ní òòṣà yìí pẹ̀lú. Nítorí ìdí èyí, a ò lè fi tipátipá ní kó ṣe nǹkan o. Yóò dàbí ìgbà téèyàn mọ̀ọ́mọ̀ fi ẹrù rẹ̀ fún lè kó ni. A ò lè ní kó fẹ́yàn tipátipá àfẹn tó bá wá láti inú rẹ̀. Bí nǹkan bá ṣìṣe, ìlú yìí ní nǹkan ṣe.
Ọ̀dà. Ìpè kí n fọmọ mi lẹ̀ kó fẹ́ rú. Ọ̀dà. Bàbá wa ní kí ọmọ ọba kó fẹ́ ẹrú, kó fẹ́ àrè lásánlàsàn, ṣé ẹ rò pé yìí ń léwu?
Kábíyèsí olúwa mi, kò léwu. Kò léwu.
Ṣáwo.
Ẹ rí wípé ẹni tó nílẹ̀ ńló nígbà, ẹni tó lóko ńló lẹ́mí inú rẹ̀, èèyàn tó sì lẹ́rú ńló lẹ́rù, ẹni tó lẹ́rù ńló lẹ́rú, àtẹrú àtẹrù, ṣé bí tẹ̀yìn ọba ní í ṣe.
Ọ̀dà, tún jẹ́ àgbàbí kan wò báyìí. Ká wá pé ara idẹ ká wá gbébọ ẹlẹ́dẹ̀ lọ́rùn. Ìgbà wo ni ẹlẹ́dẹ̀ ò ní gbé wọnú rà? Ó rọrùn fọ́mọ láti sọdẹrú, àmọ́ kò rọrùn fún ẹrú láti sọdọmọ. Ẹrú lẹrú ò mọ̀ jẹ́ láé àti láéláé. Táyé ó fi lọ tí ó tún fi padà dé, ẹrú náà lẹrú ò mọ̀ jẹ́. Ẹrú ò lè fi wá ẹrú lẹ̀, ẹrú ò lè ṣe kó mọ́ wùwà ẹrú. Wọn ò lè fọmọ mi fẹ́rú. Ẹ jẹ́ kẹ́rú ọmọ ọlọ́nlọ rẹ̀. Ẹ wò ó, bẹ́ẹ̀ sọ nígbà ìgbà wọn ò ní gbọ́ o, bẹ́ẹ̀ kèmí ń lọ wọn ò ní gbà. Ẹ jẹ́ kẹ́rú ọmọ lọ kí ọmọ fẹ́ ọmọ. Èmi ò lè fọmọ fẹ́rú. Abọ́rẹ̀, o gbọ́, o létí, o sì gbọ́rọ̀, wọn ò lè fọmọ mi fẹ́rú.
Nǹkan dé wáyé o, nǹkan dé o, nǹkan máa dé o, nǹkan dé o, ọ̀rọ̀ ọ̀dà páyì áká, nǹkan dé o, òun ọba fẹ́ lọ́ba fẹ́, nǹkan dé o, òun ọmọ fẹ́ lọ́mọ fẹ́, nǹkan dé o, ọ̀rọ̀ rèé olóde, nǹkan dé o, abẹ́rẹ́ ò ṣe tán, nǹkan dé o, ò ṣe tán àti gbọ́ taṣọ, nǹkan dé o, òṣò ọ̀rọ̀ ò ṣe tán, nǹkan dé o, ò ṣe tán àti gbọ́ tòjò, nǹkan dé o, ǹjẹ́ ọ̀rọ̀ ilé wọ̀nà, nǹkan dé o, ǹjẹ́ ọ̀rọ̀ ilé rọgbọ, nǹkan dé o, nǹkan dé wáyé o, nǹkan dé o, nǹkan máa dé o, nǹkan dé o, ọ̀rọ̀ rèé olóde o, nǹkan dé o, nǹkan dé wáyé o, nǹkan dé o, nǹkan máa dé o, nǹkan dé o, ọ̀rọ̀ ọ̀dà páyì áká.
Kí ni ò ní ṣeé ṣe kábíyèsí? Tí mo ti fi lé pọntì, mo ti fi òde rókà, tẹrú tọmọ ni wọ́n ti ń pè mí lánàá ọba nílùú. Ẹ má ṣe báwọn, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
Yóò dáa kó o wí fún gbogbo ẹni tí ń pè ọ́ lánàá ọba.
Nìkan yóò wù wọ́n padà kán mọ́ pé ọba wọn mọ́. Nítorí bá a bá tún wá rẹ́ni tó tún ṣẹ́kù tó ń pè ọ́ lànà ọba níbi tọ́jọ́ kù sí, wọ́n ń tàn án ní o. Wọn ò sì fẹ́ kí wọ́n tàn ọ́ pa. Sọ fún wọn pé o ìṣànà ọba mọ́, wọn ò fọmọ fún ọ.
Ẹ dákun, kí ni tó dé gan, kí ló ṣẹlẹ̀?
Nítorí kí kábíyèsí má bàa kákùrún ni, torí adé ìfẹ́ ń bẹ lórí àkéte àìsàn. À ń bẹ Elédùmarè ajagunmalè akáwùjọ òde ọ̀run lọ́wọ́ lórí rẹ̀ kó lè bá wa dóòlà ẹ̀mí rẹ̀ ni.
Ọ̀yọ́ dé, ẹ tún gbọ́ tẹ̀ kalẹ̀, ẹ fẹ́ sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Bẹ́ẹ̀ bá dán wò, igi òwò lóko yọ para lé, àjà ó sì jì yóò pèrò ọ̀nà. Kábíyèsí kò owó òkè kò ní dẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀. Nǹkan bàjẹ́ ju bẹ́ẹ̀ ṣe lérò lọ, èmi mo wí bẹ́ẹ̀.
Kábíyèsí o.
Ọ̀kàrẹ̀, o ṣeun. Wò mí wò, o ti rílẹ̀ ẹ̀bùn tó gbé wá níjọ́ sínú. Bó bá ṣe torí ẹ̀bùn tó gbé wá ní jọ lójú àbí ní gùn ọ́ gàràgàrà tó fi mọ déédéé ara rẹ̀, ẹ̀bùn rẹ̀ mo ní kán gbé padà fún ọ. Torí ọjọ́ òní lèmi náà ṣe tọ́jú ẹ̀bùn rẹ̀ sájà látijọ́ tó ti gbé wá, nítorí mo mọ ohun tó lè ṣẹlẹ̀. Àmọ́rú yìí, ìmọ̀dò ìbá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́, bẹ́rù bá jọba èèyàn ní kò kàn nílùú. Ẹrú ni ọ́, ẹrú nìpínlẹ̀ pínkù bàbá tó bí ọlọ́mọ. Wò mí wò, orí lèmi fi rìn délẹ̀ yìí, èmi rẹ ò ṣẹjọ́ gbà. Bí ẹrù rẹ kó kúrò wájú mi, bí kò wí ò bá ké kó ké sílé yín, bígi ó bá wó ní gbogbo para lé kó lọ pawọ́ sọ̀hún. Ó dòkèrè, ó dìgbò rere, ó dinú ìgbẹ́, kì í ṣe lọ́dọ̀ mi àtàrà alé mi. Gbẹ́rù rẹ kó kúrò wájú mi. Wò mí wò kó o tó lọ lẹ́ẹ̀kan sí i. Mo fẹ́ kó o ṣí kinní ọ̀hún wò kó o wò dáadáa o. Ó dá mi lójú pé bó o ṣe gbé wá náà ló ń gbé lọ. Àmọ́ àìbá mọ̀, o lè ti rí ohun tó dín níbẹ̀. Wí fún mi bí ń ṣe wà yìí, n ó san ìlọ́po méjì ohun tó bá dín níbẹ̀ kó o lọ. Mo mọ̀ ọ́ dáadáa. Ẹ̀yin lákílápá tẹ́ ń so pàǹpá rè bó nílẹ̀ tẹ́ tó wá ń retí bàbá kó wá ta pàǹpá. Ẹ wí fún wọn pé mo dàbà tí àlàpà tá a pa tì tá a lè pamọ́ tó ń ta pàpà.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́.
Ẹgbẹ́ ń bí gbó.
Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede.
Ẹ pàṣẹ.
Ọba yẹgẹ́ ẹ̀ ò ṣe má balẹ̀ jẹ́ o. Tipátipá dandangbọ̀n ẹ̀dá ò lè fi ṣayé. Torọ́ òun àfipá mú fipá pani ni. Bíbòjì bá sì mẹ̀dọ̀ bó pẹ́ bóyá. Pẹ̀lú sùúrù òrùn ń padà bọ̀ níbòjì. Orí ló ń pọ́n lákànní kò gbà gidi. Kágbéjẹ́ forí ní ká ìsinmi láyé.
Gúnugún lálà gúnugún jọrí àkàlà lálà àkàlà jẹ̀dọ̀. Adìẹ lálà ó tọwọ́ ẹni dọ́wọ́ ẹni ni.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́.
Àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni ládìẹ fi dọ́tù fẹ̀. Adìẹ fún onílé gogoro àgbáyé.
Bẹ̀rù bàjọba ìlú oníkùkan.
Èyí tí fagbójúlé wọn ló rúbọ kó má bàa kú. Ó gbọ́ rúbọ ẹbọ rúbọ.
Túlẹ̀túlẹ̀ má tú
Ó wá lóun ò kú mọ́. Àgbáyé onílé gogoro.
ọba yẹgẹ́ ìṣe ẹ̀yìn.
Yéé! Ikú mi yóò ní. Ikú mi yóò ní.
Orí ló ń gbé ní ta fi pàdé owó.
Yéé!
Orí ló ń gbèyàn tó fi ń tẹpa ìlẹ̀kẹ̀ o. Orí ló ní ṣe ẹ̀dá làyàn mọ́ láyé.
Ẹ̀yin aláwìroko, ẹ̀yin aláwìrodò, mo dé, mo fẹ́ dàlúrú.
Ìlú Kájọlà àwọn ọ̀fẹ́ rójúmọ́. Adébọ̀wálé ló ní fún yín ló èèwọ̀ jẹ́. Ẹ̀fún lọ́mọ alájẹrẹ dẹ́, èdè ọmọ alájẹrẹ òjé. Àwọn méjèèjì ẹrú olúfẹ̀ ni wọ́n ṣe. Ẹrú olúfẹ̀ wọn kì í bọ́mọ olúfẹ̀ jiyàn. Ìlú ò gbọ́dọ̀ rójúmọ́ o. Adébọ̀wálé káàfin rẹ̀ bẹ̀rẹ̀ sí dàrú báyìí. Kílùú ọ bẹ̀rẹ̀ sí dàrú. Ìjì burúkú kó bẹ̀rẹ̀ sí ní jà nínú ilé rẹ̀, kó máa jà láàfin, kó máa jà láàrin ìlú.
Ẹwà Adéyẹyè, kí ló dé? Kí ló dé gan? Bá a bá lé ní bá ò bá ní, ìwọ̀n là bá ní ṣọ̀tà mọ́.
Kí ló dé fún wọn náà? Kí ló dé? Èmi àti bàbá rẹ̀ lájọ dá nǹkan pọ̀. Kí ló dé? Ọyọ lójú àlá, ọyọ lójú ìran. Èmi náà mà pé wọ́n lọ́fẹ̀yìntì. Òní ni wọ́n á fẹ́ ọ dànù bí afẹ́fẹ́ burúkú. Ìjì ńlá ọlọ́padà o. Ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ ẹnu ọ̀rọ̀ tí gbẹ́nu lédìkun yòmùyòmù.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́, ọba sanmi.
Akúrí máa fa lórúkọ àpèkú, abòdìbò ta kókó orúkọ àfáàn.
Àjẹkájọ tó ń kógun jà dáná ọ̀tẹ̀ tó ń dáná torótoró tìjàtìjà tìtìnà tìjà ń tìná kó kàkà kẹ́gùn bàjẹ́ ṣẹṣẹ àwùlẹ̀ pàdánù ní máa ṣe nìkan máa ṣe.
Ìyá ikú tí màá kú, àwọn ọ̀tá mi ti gbà kú. Èèwọ̀ àrùn tí ń bá rùn àwọn ọ̀tá mi ti gbà rùn. Ikú mi di kú ọ̀tá, àrùn mi dà àwọn òbí.
Gbogbo alágbára tó ń ṣagbára lọ lọ́nà àìtọ́ tó ń lágbára o, aṣubú
Kékeré ẹlẹ́yẹ ló ń fẹ̀mí wá pọ̀ṣọ́. Ìbẹ̀m̀bẹ́ yẹríyẹrí kì í jẹ́ kọ́mọdé roko òdi àpọ́n.
aṣubú lulẹ̀ báyé lọ.
Adé afọ́ Ọ̀rúnmìlà. Nígbà táwọn ẹlẹ́yẹ bàjá, ó ní kékeré ẹlẹ́yẹ.
Tó ń ṣagbára lọ lọ́nà àìtọ́ tó ń lágbára o, aṣubú gbẹ̀yìn abáyé ẹ̀ o.
Àgbẹ̀ ẹlẹ́yẹ ẹgòkè wẹ́ wá sí mi. Ilẹ̀ onílé kí tẹ̀tẹ̀ rẹ̀ kó má tẹ̀bẹ̀.
Ibi ẹ̀yìn aláṣejù rẹ̀ o, kó ṣubú lulẹ̀ tó báyé lọ.
Bómi bá pa tẹ̀tẹ̀ rẹ̀ kó mọ́jọ́.
Èmi Ọládẹ́gàn, ọmọ ìṣíwò ní sọmọra, asọ́ ní ìbọ̀dè, asọ́ ní ọ̀kẹ́sẹ́, ọ̀kẹ́sẹ́ ọ̀kìn ọmọlódó idẹ.
Kábíyèsí Olúwa mi o.
Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́ lọ́wọ́ oṣù tá a pé ó ràn tó ràrùn mọ́jú. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ tá a bá mulẹ̀ tí ò dání. Ẹ rí mi, mo dúpẹ́ lọ́wọ́ apá, mo dúpẹ́ lọ́wọ́ ìtàn. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà èjìká méjèèjì tó ń gbàṣọró tó ń jẹ́ kára ó bàjẹ́.
Kábíyèsí o.
Ẹ wò ó, mo tún wá dúpẹ́ lọ́wọ́ ẹni tí mo fẹ́ tó tún fẹ́ mi san. Nítorí pé ẹni tá a bá fẹ́ tí ò fẹ́ ni bí ẹni tó pàdánù ara ẹni ni. Ẹ wò mí wò, èmi mọ̀ ní ṣèṣe ọ̀gẹ̀dẹ̀ tẹ́lẹ̀ ni. Mo ní ṣèṣe ọ̀gẹ̀dẹ̀ kí n fọmọ fọ́tà kí n bá lè ráyé gbé. Ẹ wá rí báyé ṣe ṣe mí. Ayé wá fẹ́ fi ṣe ọ̀gẹ̀dẹ̀ wọ̀n mí. Ṣe mọ̀ pé bí ayé bá bí ọ̀gẹ̀dẹ̀ tán, wọ́n ó ṣẹ̀ṣẹ̀ wá mú torí ọ̀gẹ̀dẹ̀, wọ́n ó wá mú jẹ. Àmọ́ síbẹ̀síbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ aya mi, aya rẹ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Abọ́ rẹ̀ lù ú. Bó o bá ń lù yí ó mọ ọdún o. Bó o bá ń lanu ó mọ rí wí. Aráyé ò ní tepo sálà rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ rí Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí olúwa mi.
Ẹ kú àdúrótì, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà. Ọdún tán.
Kábíyèsí o.
Ọ̀rọ̀ dorí òdorí òdorí rẹ̀. Ẹ̀rí bílẹ̀ ayé ṣe rí ẹ̀yin ìlú mòye. Ẹ̀rí eléyìí ó jẹ́kọ̀ọ́ fún gbogbo wa. Ẹrú tó bá ṣe bí ọmọ a sì máa padà dọ́mọ.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Ọmọ tó bá ṣe bí ẹrú yóò sọ̀ra rẹ̀ dẹrú. Ẹrú làwa pọdún tán. Ṣé ẹ wá rí i pé ẹrú a máa dọmọ, ọmọ a sì máa dẹrú. Àmọ́ àwa pé ọdún tán lẹ́rú, ó ti wá sọ̀ra rẹ̀ dọmọ báyìí.
Kábíyèsí o.
Wò látòní lọ.
Kábíyèsí o.
Èyí tí mo wí yìí dègún. Ọ̀rọ̀ tó bá tẹnu mi jáde ó dàṣẹ. Fún ìtọ́ ò ní balẹ̀ kó padà sẹ́nu. Mo fi ọmọ mi fún ọ látòní lọ láyé àtọ̀. Wò mí wò, lọ́ọ́ kó gbogbo ẹbí àtàrà rẹ, lọ́ọ́ kó wọn wá kí n wá túlẹ̀ fún yín kẹ́ ẹ mọ̀ ṣe bí ọlọ́ba. Mo fẹ́ kẹ́yìn náà mọ̀ jayé lọ bó ti rí nù ó. Ẹ̀yìn ẹ ṣeun. Ẹ wò ẹ wá bá mi ké sí tọmọdé àtàgbà ló kẹ́ ẹ pé jíjẹ mímu ó ti di rọrùn lágbàlá o, nítorí pé adé ẹran irin àṣebíbò àṣàsùn gbogbo rẹ̀ ní bẹ́ẹ̀lẹ̀ ní kábíyèsí. Èyí tó bá wù yín kẹ́ ẹ mọ̀ jẹ.
Kábíyèsí.
Ìmàdò bá ṣe bí ẹlẹ́dẹ̀ abàlújẹ́. Bẹ̀rù bàjọba ìlú oníkùkan. Túlẹ̀túlẹ̀ ẹ̀ ò ṣe má tú gbàgede. Ọba yẹgẹ́ ẹ̀ ò ṣe má balẹ̀ yíkẹ́ o. Tipátipá dandangbọ̀n ẹ̀dá orí ló ní ṣe ẹ̀dá làyàn mọ́ láyé. Ojú ọlẹ́dá wa ń kán kọjá kádàrá o. Iṣẹ́ bọ́ ní ṣoògùn níṣà gidi. Àṣẹ wáyé pa ó ṣe wá.